Tó gà lọ́rùn tó wọ coma, ó dìgbà tí ọmọ yẹn bá jí padà, tí kò bá ti kú tó yè, káwọn tó ṣe kíni, káwọn tó release ẹ̀ pé kó máa ṣe kíni, kó máa bọ̀ nílé, àbí kẹ́ wàá mú nǹkan yín. Bóyá wọ́n dẹ̀ wàá mú bóyá máa bá DPO sọ̀rọ̀ lọ́hùn lọ fúnra rẹ̀ kó lọ mọ́ wọn. Ṣé o ti gbọ́? O ti gbọ́?
Alao.
Wọ́n ló máa lọ gbá nǹkan yẹn.
Èmi máa lọ gba nǹkan mi. Ò ń ṣeré ni àbúbá. Má bá mi fi rẹ̀ ṣeré o. Má bá èmi fi rẹ̀ ṣeré, mi like ẹ o. Mi like ẹ o. Ó máa gbé mi kí n bẹ́ẹ̀ pàjọgbọ́n o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí náà. Ọmọ kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà coma? Kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà ní coma?
Dúró! Èmi ló pariwo mọ́.
Mi ì pariwo.
Èmi?
Mi ì pariwo. Mi ì pariwo. Gbogbo connection tó bá ní. Ìlú ìlú gbogbo àjọ ń gbé o.
Èmi.
Gbogbo ara bàbá connection ló lè ṣe o. Gbogbo connection tó bá ní ní kó bá mi lò ó sì yọ àsìkò yóò ṣe àsìkò orí àbí àsìkò ká máa jọ ká máa sọ ká máa forí sọ̀kò fún yàn o.
Kí ni business mi pẹ̀lú gbogbo tó sọ ẹ̀?
Irú ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu tó dùn lẹ́nu ẹ̀?
Ẹni tó bá bímọ ọ̀nà ló pọ̀.
Ata
Ẹni tó bá bímọ mo kẹ́ mò ń sọ. Mo wí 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 báyìí, mo kékékéké, mo yán yán yán. Ó ní rárá, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ọmọ mi o, ọmọ mi o. Sórí ibi tó ti dé. Sórí ibi tẹ́jọ́ ti ráyìn dé. Èmi o, I'm less concerned about her.
Nípa kí ni?
Èmi, I'm just.
Wọ́n bá gbé ẹ wá, bá gbé ẹ wá o, wọ́n ló connection o, ó mọ gbogbo ara bó ṣe lọ nílùú yìí o, ló connection kò gbé kó yọ ọmọ mi kúrò níbi.
Yeah, yeah, yeah. Ìjàgbọ̀n, ìjàgbọ̀n àmọ́ o, ìjàgbọ̀n sùrùtù. Ọmọ màlá, ọmọ màlá, ọmọ màlá, ọmọ màlá. Ṣọbẹ̀ sùn fapòrọ̀ rí. Ìgò gúngò kọ́bẹ̀ rọ̀nà. Yeah, yeah. Ká má gbẹ́rẹ́ wojú ẹkùn láyé ṣá o, ṣá o. Ọmọ màlá. Bó bá wọlé dé, ìjọ̀gbọ̀n dé. Bó bá wọlé dé, turutu dé. Ó ń gún wọn o, ó ń gún wọn o. Tanto gbéná ojú rẹ̀, tanto gbéná ojú ọmọ màlá. Ojú wọn lọ, àjùrà wa lọ tilẹ̀ yàgò.
Komi.
Yes.
Hey. Hey. Things dey happen o. Things dey happen. Komi, things dey happen.
I know.
You hear wetin happen?
Wetin happen?
You no hear?
I no hear anything, no.
As you dey this campus, wey you dey this campus wey we follow dey, you no hear wetin happen?
I say I no hear anything. If I hear something, I go tell you say I hear. Na wetin happen?
Okay, no worry. I go help you. I go do your breaking news, your NTA.
As I dey school, I dey on my own. No be say I dey look for news.
But I go help you. You hear say Omo Mala, that Ashi, You hear say she break bottle for person head?
Yeah. Break bottle for person head?
Eh na.
Ngozi, that's a big lie anyway. She can never do such. Na person wey I sabi very well. You know say I tell you say we don dey tey tey. She no go fit. Person wey no fit kill fowl.
No.
How she go come break bottle for somebody head? Na big lie. Yes, I dey clear you, na big lie. Na person wey I know now. You know say I explain to you say we don know tey tey. It's been long now. I know as e dey go. Me and her, no be say for this campus. We don know even before we come this campus. She no fit break bottle for somebody head. Me dey clear you now, say make you forget am. Anything wey you hear, na lie.
Gbam. I talk am.
You talk wetin again?
But na until the day wey she go break bottle for this your head, this your coconut head, na him go take care me.
But why you dey hit my head now?
Why no go hit your head?
Why you go dey hit my head?
Why no go hit your head?
You tell me something and I tell you say the thing wey you talk na lie.
You dey do, you dey vibrate. Na lie.
Because I no like am. Wetin be all this one now?
Person break bottle for person head. I dey tell you say person na murderer.
And I tell
Person dey kill person. Person dey break bottle. Person na violent human being.
Forget, forget, forget. Ah, that girl wey you dey talk na person pikin sef, and I dey tell you say that person no fit break bottle for somebody head person.
She no fit break bottle for somebody head. I don hear now.
Ah.
E just dey pain me say when e happen, na me go dey bandage this your head. Because you no dey hear word.
I no like am o.
Wetin you no like?
I no like, see, devil no get bus stop o.
Eh?
Devil no get bus stop. Wetin be all this? Why you go dey hit me for head now?
Eh na, if devil no get bus stop, About or make you do U-turn.
Wetin I dey tell you be say one day you go frustrate me and I go wan change am for you. Wetin be all this one now? That na why I dey tell you say devil no get bus stop o.
Ngwanu, stop now. Na that one me I no like.
You don hit my head now. Wetin be all this one?
Sorry, sorry. Eh? But leave this omo mala, abi wetin I dey call am. Leave am na.
And how many times do you want me to tell you that I'm not dating her?
Oga, dey your dey na, make the girl dey her dey.
I dey my dey since day one.
Ah.
I dey my dey.
Eh, babe, no vex.
I no like am o.
No vex, no vex. The thing dey pain me.
Ngozi, be calming down o.
I dey calming down. I dey calm down.
The thing don dey start like that.
Ah, sorry.
Very soon I go use belt want to dey beat me and I no go open my eye for that one no. Wetin be all this one now?
Na sorry na. I just dey advise you say make you leave this girl, make you leave this girl. I love you. Make you leave this girl, make this girl no go break your head for me. Shey e no better make I use hand hit you than make bottle break this your head?
I love you too. No be say I no love you, but be calming down.
Ndo.
Ah.
Ndo.
You just cause don dey too much o. Me sef, I get am, I just dey put am for pocket.
Sorry, I know say you sef no well, but abeg, abeg, leave the girl. Leave the girl.
Don dey touch me with this thing now, my body don dey do giz giz.
Eh, you sure?
I stop am, I no, I go do one round o.
Make we go, na that one make me sef.
I go do one round.
Na that one me sef.
And you know say I no dey come in time.
Wait, I leave am, I dey ready.
Hello? Hello?
Kí ló dé? Kí ló dé? Kí ló tún dé?
Lórí ọ̀rọ̀ tó ń bínú sí mi.
Ah, ẹ tún fẹ́ máa bẹ̀ mí. Ẹ tún fẹ́ máa bẹ̀ mí, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ti bá mi ṣàdéhùn, tó promise mi pé òun àwọn ti change, òun ò ní ṣe, òun ṣèjọ̀gbọ̀n, ṣe wàhálà mọ́. Tèmi náà dẹ̀ promise ẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni màá máa ṣe fún. Ó tún yìí wà nínú wàhálà ẹ̀ náà. Ó yẹ fàjọgbọ́n ẹ̀ náà. Ó tún wá ṣe títí, títí, tí ìtòsílẹ̀ ló tún ṣe é sí. Tó fi ń di pé àwọn èèyàn wá ń bọ̀ nílé mi. Wọ́n ń bọ̀ nílé tèmi, wọ́n bẹ̀rẹ̀ sí lọ gbá géètì mi. Ẹ́, ah! Orúkọ mi, ó dáa o. Mo ti ṣe wàhálà lórí ẹ̀, mo ti ń gbé bò tipẹ́tipẹ́. Ẹnì kọ̀ọ̀kan nílé ayé iṣẹ́ kò lè rí ìbàjẹ́. Jẹ́ sọ fún ẹ, ọmọ ó dúró báyìí, màlá ó dúró báyìí ni o. Òun ló ń papọ̀ o, ó ń papọ̀ ló fi ń pọ̀ ọmọ màlá o, kò sí tó kàn mí pẹ̀lú ẹ o. Ṣètì ọ̀nà, o ti understand tí mo sọ fún ẹ sìn? Ti gbọ́.
Ọmọ yìí, òun kọ́ ó ṣe nǹkan. Èmi àti ẹ̀ méjì àti Ọlọ́run ló ṣe kẹta wa, á jọ wá lé mi. Ọmọ yìí ò jáde, kó lóbi kó kàn.
Ìyìn tó máa ma sọ náà nìyẹn, kò jáde, kò jáde. Wọ́n tẹ̀sí èrò dẹ̀ wá láti ta, wọ́n wá lu géètì èmi, àbí ẹjọ́ máa kópa, ẹjọ́ máa kópa, ṣé olóhùn ò ní gbọ́? Aṣojú mi, gẹ́gẹ́.
Aláàjì.
Ẹ bá mi explain fún wọn, ṣé bájọ́ wa ní.
Ẹjọ́ wa ní, mi ò lọ bí kankan. Mo bàbá ẹ ò ní fura. Àánú bàbá ẹ dẹ̀ ń ṣe mí. Ìwọ náà mọ bí iṣẹ́ bàbá ẹ ṣe rí. Kó má jẹ́ àwọn tó jọ ń ṣiṣẹ́. Àbáwọn èèyàn kan ṣáájú tó kàn ń bínú bàbá ẹ. Ló ń wá nǹkan kan tó ṣàmà fún màmá bà nínú jẹ́. Ó dé ló ń bá rẹ̀ nínú jẹ́. Àánú ọmọ mi ti change. Ọmọ mi ti yíwà padà. Kò kúrò nínú ilé. Báwọn kan wá tó wá gbá géètì ẹ, ìwọ ló mọ àwọn tó ṣẹ̀. Ọlọ́mọ kan táwọn tó ń gbá géètì, àwọn ọlọ́mọ kan tó ń wá kiri. Ìwọ má sunkún, kò sẹ́kún lọ́rùn ẹ o. Ìfẹ́ ẹ o. Làbákẹ́, kí ni? Ayé o má sunkún. Ọkọ mi. Làbákẹ́, Làbákẹ́, Làbákẹ́.
Òun ni mo fẹ́ láyé mi o.
Ọmọ màlá. Ó ga gan o. Ọ̀rẹ́ ló ń sọ òwúrọ̀ tó sọ sọ tó sọ tán o. Ah, ah. Sórí iná, normally mo rò pé ó máa ń bínú. Téèyàn bá dẹ̀ ti ṣẹ̀, o kì í dáríjì yàn. Ìyẹn mi ì ká sí ẹ̀ṣẹ̀ fún ẹ o, torí èmi kọ́ ni mo dá ẹ, ìwà ẹ nìyẹn. Bọ̀jọ́ torí Ọlọ́run ọ̀rẹ́ mi, báwo ló tún ṣe ń ṣe ń sìn tó jẹ́ pé wọ́n ka ẹ mọ́bi tó ti gúnyàn? Wọ́n dẹ̀ mú ẹ délé yín báyìí lẹ́nu gate. Ó dẹ̀ disappear mọ́ wọn lọ́wọ́, o tún ti bára ẹ nínú yàrá, o tún ti pretend wípé nǹkan kan ò ṣẹlẹ̀. Jọ̀ọ́, báwo ló ṣe ń ṣe gangan náà? Ó yà mí lẹ́nu gan, seriously, báwo ló bẹ̀rẹ̀ sí pidán? Ah ah.
Ah, God. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? Kí ló tí gbogbo èèyàn dẹ̀ kú? Tó lè dẹnu lé mi. Kí ló tẹnu lè kú mi báyìí? Mo sọ wípé èmi kọ́. It no be me. Ah! Ẹ tún believe mi, nítorí mi ò bá tiẹ̀ believe mi. Ẹ̀yin méjèèjì ẹ tún believe pé mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Babe, stop it. Stop it. Ah, stop am now. Wetin happen? Ah, Tó bá ń parọ́ fún òun, tó ń parọ́ fún any other person, ṣé ẹ kó parọ́ fún èmi? Ó mọ̀ mí now, I be the boss now. Ó dà dúró. Irọ́ wèrè tó ń pa ìta ló kọ ẹ̀?
Na you.
Bó ṣe ń fọ́gò tó ń gúngò, ta ló kọ ẹ̀?
Na you.
Tó tún ṣe ń fò, tó ń bẹ́, tó ń fò fence, ta ló kọ ẹ̀?
Ìwọ ni.
Ẹhẹ́n. But èmi ò kọ́ ẹ bó ṣe ń pidán o. Babe, èmi ò mọ bó ṣe jẹ́ tó fi jẹ́ pé wọ́n ká ẹ níbi táwa ti tó ti lọ ń practicalize iṣẹ́ táwa kọ́ ẹ tó fọ́yàn ló ní go, tó wá dẹnu ọ̀nà lẹ́yìn tó disappear, tó wá lọ reappear ní bedroom tó ti change costume láì ṣàtọ̀. Èmi ò kọ́ ẹ níyẹn o, I no know, so kó já wa, kó jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Mo hate kí wọ́n bá yàn òkè máa mọ̀ wá. Kí ló tó wọ́n lè sọ pé mi everywhere? Everybody kò sọ pé mi, no be me. I say no be me, I no like am. Ah! Ó lè tún parọ́. Ọmọ ti pẹ́ jù mí báyìí. Òun nonsense, I say no be me rẹ̀ tẹnu ẹ̀ wọ́n lọ ṣì gan náà. Kí ló ṣẹlẹ̀ gan? Ah! Ọ̀rẹ́ mi rẹ̀, ọ̀gá tíjà, ó máa ń bínú lọ.
Ẹ ó máa lọ ara training tí mo fún nìyẹn, tọ́rọ̀ bá ti dojú àbí tó ti fẹ́ rújú. Ní á sọ di wèrè.
Wọ́n ò jẹ́ mi Ẹ kú rí bẹ́ẹ̀.
lọ. Láì wọ́n ló fẹ́ kọ́ṣẹ́. Ẹ sọ wọ́n fọwọ́ apply ní.
Ẹ náà fẹ́ máa fi dán. Ẹ bá ẹ kọ́ tíjà láàrin yìí o. Ọ̀rọ̀ kò mọ̀ náà.
Olórí
Ọmọ màlá. Ọmọ àwa nìyẹn. Ṣọwọ́ ń yá.
Àdúpẹ́ fọlọ́run ma. Ah, mummy, níbo lẹ ń lọ ní òrùn yìí?
Ẹ mo kúkú ń ti òde kan bọ̀ ni mo wá ń darí lọlé.
Ah, sọ ìdílé yín mo dẹ̀ ń lọ, ẹ wọlé kí n drop yín now.
Mo tiẹ̀ sì máa dúró ra ata torí àti sebẹ̀ tí n bá délé.
Ẹ̀yin ò ṣe problem, since pé ọ̀nà kan náà ni mo lè drop yín náà, ẹ máa bọ̀ nílé mà.
Wo, má ṣe yọnu torí màá sì tún dúró gbàjọ lọ́wọ́ ọ̀rẹ́ mi kan nísàlẹ̀ lọ́hùn yẹn.
Mummy Túndé, bẹ́ẹ̀ ṣe ń rìn náà yìí kò mi ò wá alright pẹ̀lú ẹ̀. Ẹ máa bọ̀ nílé, ẹni tá a fẹ́ ṣe máa gbé yín débẹ̀.
Ó dáa. Ó dáa.
Ìjàgbọ̀n, ìjàgbọ̀n ọmọ o, ìjàgbọ̀n sùrùtù. Ọmọ màlá, ọmọ màlá, ọmọ màlá, ọmọ màlá. Jọbẹ̀ tó papòrọ̀ rí. Ìgò gúngò gọ́bẹ̀ rọ̀nà. Yeah, yeah. Ẹ má tẹ̀lé ojú wa kún láyé ṣá o.
Ara ilé, ẹ gbà mí o! Yé, ẹ gbà mí! Ọmọ màlá ni o! Ó ti pa Fẹ́mi o! Ó ti fi kò lé Fẹ́mi lọ fún mi o! Yé! Ẹ gbà mí o! Yé! Ọmọ màlá mi, ara ilé! Ó ti fi kò lé Fẹ́mi lọ, ó ti fẹ́ pa Fẹ́mi o! Ara ilé, ẹ gbà mí o! Yé! Ayé mi, tèmi bá mi!
Ọlọ́run á pọ́n ilé.
Yé!
Ó ṣe wọn kọ́ mi.
Ara ilé, ibo Fẹ́mi wà? Ah! Ó tiẹ̀ ti dá. Ọmọ màlá, ó tiẹ̀ ti dá. Ibo làbúrò mi wà? Jọ tó rọ́ lọ́bọ̀ làbúrò mi wà. Ó fẹ́ wá pè mí náà mọ́lé àbí? Ó tiẹ̀ ti dá.
Ẹ dúró ná, àǹtí. Kí gangan ló ṣẹlẹ̀ ń bí?
Ayé yóò ní bàjẹ́. Èmi àti Fẹ́mi la jọ ń lọ. Bá a ṣe ń lọ báyìí, ó kàn mú gò ni. Ó kàn fi lé Fẹ́mi lọ ni. Àná ọmọ orí mi tí ì rábọ̀ tì sí.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin èèyàn, kí ló ṣe yín gan-an? Lóòótọ́ la mọ̀ kò ní wàhálà lọ́mọ màlá. Ṣùgbọ́n ti tòní yìí o, over one hour ló ti gbé mi. Gbogbo ibi tí mo dẹ̀ yà pátá, àjọ yabẹ̀ ni. Ó gbé mi lọ bí alájọ mo gbàjọ. Ó gbé mi débi tí mo ti ra gbogbo nǹkan pátá, àjọ rà ni. Ibo wá ló ti múgò tó ti gúngò o?
Mi bá yín jiyàn. Ó ti bá ìrìn yàbí. Ẹ wá jọ lẹ̀dí àpò pọ̀. Ó wá lọlé lọ pààrọ̀ aṣọ. Ẹ̀yin wá sọ pé kinní. Ẹnu yín ti jẹ́ dodo, kò lè sòdodo.
Dájúdájú òpònú ni yín. Torí tẹ́ ẹ bá ṣòpònú kẹ́ ẹ ti mú gbó. Ah, Mo léèyàn ló gbé mi over one hour, ẹ̀rẹ̀ wá ń jápá mọ́nú. Ẹ ṣe bí ìrẹ́ torí ẹ̀ ti yí.
Ẹ wo, ẹ má worry. Ìgbà tí n bá ṣe tán pẹ̀lú yín, tí n bá pe ọlọ́pàá sí yín sìn, ẹ wo orí ẹ̀yin méjèèjì ó máa pé.
Ẹ dúró ná, ká lẹ́ fọlọ́pàá alẹ̀ mọ́.
Ibo mo
Sórí àwọn ọlọ́pàá bí ó dàrú bí orí ti yín ni. Ẹ lọ pọlọ́pàá yín, mo ló kọ́ ló fa wàhálà. Òun ló gbé mi láti over one hour tá a ti jọ ń bọ̀.
Ẹni yìí ti jẹ́ dòdò, kò lè sọ dandan mọ́, ó ti yé mi.
Ó ti ọ̀rọ̀ tí ẹ tó ti yé mi.
Mo ń bọ̀.
Tó bá ti mú gún ẹ, tó ti mọ̀ gògóró ẹ òṣòro mọ̀, tó gbé wíìgì sórí bí ìtẹ́ ẹ mọ́. Kò ní dáa fún yín, kò ní dáa fún Fẹ́mi àbúrò yín ọ̀hún. Wo ọmọ alálùbáríkà mà níwọ̀, ìwọ ò mà ní ṣìrìn, ò mà ní ṣìṣe, ò mà ní fẹsẹ̀ kọ̀, máa lọ́n tiẹ̀. Ṣé o ti gbọ́ bí tí ọ̀rọ̀ ti fọ lọ́rọ̀ ọ̀lẹ́rìí? Tó gbá etí ọkàn lójú, máa lọ, mo máa dúró bì. Ẹ bá rí bí ẹ tí rí bí tí ẹ rí bí téèyàn ti dìgbàràn mi dẹlẹ́rù rí. Mo máa dúró. Ẹni tí tó bá fẹ́ ṣe kó wá ṣe, tó wá ṣara gbígbẹ òṣì, èmi ló lérí fún. Àwọn wo ló fẹ́ fọlọ́pàá mú bì? Òpònú. Ẹ tí ò mọ nǹkan tó kàn lọ́rùn ayé ẹ̀. Ọ̀dẹ̀.
Yọ̀mádé, kí ló ń ṣẹlẹ̀? O ò wá sí school rárá látijọ́ ẹ̀. Tí mo bá pè é, ò ní gbé call ẹ̀. Tí mo bá message ẹ, ò ní reply. What's going on with you?
Kúnmi,
Yes.
o ò lè understand.
Then make me understand.
Ṣorí tí mo ṣe ń feel right now, I don't even know. I don't feel like doing anything. I don't feel like going out. Mo kàn like kí n máa wà indoor. Wàhálà tí mo face ti pọ̀ jù. Like, I'm highly fed up. Kí ló ṣẹlẹ̀ gan-an? Why is everybody kò ń parọ́ mọ́ mi? Ọmọ ní ọlọ́ṣẹ̀ nǹkan tí ò dá ń bí kan ọmọ màlá ni. Mo lọ hàn bìyàn bí kan ọmọ màlá ni. Èmi kọ́, in fact mi ò mú ẹni yìí rí. Èmi àti ó ti pẹ́ ta tí jọ ń rìn náà. Ó yẹ kó mọ nǹkan tí mo lè ṣe. Okay, tí everybody ò bá tiẹ̀ believe me, ìwọ yẹ kó tiẹ̀ mọ̀. Àwọn parents mi gan wọ́n doubt me. I don't even know. See, mi ò lọ ẹbí kankan.
Ẹ wọ, èmi believe ẹ náà. Tí mi bá believe ẹ, mi ní wà bí lónìí kí n tún máa béèrè lọ́wọ́ pé kí ló dé tó wá sí school. Tí mi bá believe ẹ, èmi náà máa ti yẹra fún ẹ náà. See, o ní láti calm down ni. Tí ẹ bá ti wà ní situation báyìí, the only thing you need is make yourself happy. Tó bá ń kárí bọnú tó ń ronú, ó máa máa add sí problem ni o. Eh? The other time, mo rántí pé wọ́n lọ advice mi pé kí n lọ join JCI. Now mo ti join wọn sí, èmi ni wọ́n fẹ́ lọ as president, a dẹ̀ máa ṣe inauguration. Ṣé o ò ní sí bẹ́ẹ̀?
No, mo kàn fẹ́ wà nílé ni. I don't feel like going anywhere.
Did you just say mo kàn fẹ́ wà nílé ni? Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? So you're not happy for me?
Of course, you should know I'm happy.
If you are happy, then you need to come out. You need to come out for me. You need to turn up for me. O ní láti wà ńbẹ̀. Like, I need to see you there.
Mi ò lè promise any. You know what's coming.
Okay.
The only thing tí mo lè offer right now ni pé support. Tó bá need anything látọwọ́ mi, just tell me. But pé kí n lọ bẹ̀ yẹn, no. No.
Okay, fine. I need something from you. I want you to support me with something very, very important.
Tell me now.
You. I want you there. That's what I want. Mo fẹ́ rí ojú ẹ̀ ń bẹ̀. And I'm sure you can do that for me as your bestie.
Omi wàhálà pọ̀. Wàhálà ti pọ̀ jù fún mi lẹ̀.
Yeah, this is what I want. Now you're smiling. You need to come out. O ní láti bọ́ ta kó ṣeré. Tẹ́mi àti ẹ bá ti ríra tá à ń sọ̀rọ̀, ó máa gbé gbogbo ìrònú yẹn kúrò. And díẹ̀díẹ̀ Ọlọ́run dẹ̀ máa bá wa yanjú ẹ̀. Ẹnikẹ́ni yòówù tó lè jẹ́ tí wọ́n ṣe ń rò bí wọ ni Ọlọ́run á tàṣírí ẹni yẹn náà.
Wo àmì àmì àmì. Okay, máa ronú pa ìbọ̀. Jẹ́ ká gbàgbé yẹn.
Má ronú pa I want you to come. Mo fẹ́ kó bọ́ta.
Okay, máa try.
Yes. Níjọ́ yẹn mo fẹ́ rí ẹ.
Tí mi lè jọ, kí ló máa jẹ?
Oh, oúnjẹ ṣá. Mo ní wà okay, I'm fine. Mo kàn ní kí n rí ẹ náà ni mo ṣe níbò mi tí mo fẹ́ dé lọ.
Ibo mi ẹ̀ wò kí ló ń wá kiri? Although, mo ti ní pé come by, prepare favourite food ẹ̀, like your best food, like what you like, go go go.
That's it.
Ah ah, òun wáìnì mi, mi ṣe ní mọ̀ nǹkan tó like.
Ó yẹ kí n béèrè lọ́wọ́ tí pẹ́ tá ti rà ṣé wọ́n tó wá sí school.
Mo wà ní mo favourite food ọ̀rẹ́ mi.
Okay, you know what? Ebi ò really pa mí, mo ṣì níbi tí mò ń lọ. Don't worry, I will talk to you on phone.
Mi gbọ́, ká waste oúnjẹ ńlẹ̀, máa try ẹ̀.
Nǹkan tí mo bá wà mo ti yanjú ẹ̀, jẹ́ kí n máa lọ.
O ò lè sọ bẹ́ẹ̀. Stop now, Kúnmi now, let's go. Yeah, okay, máa kọ́kọ́ máa bọ̀ lórí bed. Stop, stop.
I don't want to eat anything now.
Kúnmi, yeah, you don't want to play with me, abi? You don't want to play with me.
I want to play with you, but I don't want to eat anything.
You don't want to play with me. Yeah, you want to leave me alone. You know I'm feeling bored. You know I'm bored, yeah.
You dey go, you dey come. Big one, big one. Where you dey go?
I'm trying to explain myself, relax. I'm coming from what?
Coming from Make I help you finish am. Shut up! Shut up! You dey come from that girl place or you wan go that girl place? Which of the two?
Because na outside we dey.
Na outside we dey. You no know say na outside I take dey do my thing. You no know say na outside my head no dey take dey correct.
I understand, I know.
You know say you this one, you dey try me. You dey always try me. I dey always tell you say, hey, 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 hey.
Ngozi, abeg, abeg. Just take am easy.
I go perform magic.
No perform anything now. Wait, abeg, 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 abeg. Yeah, make we go, I go follow you.
You go go. Boy, you make you no Okay. Hey, me I call you this morning. Why you tell me say you dey? When I call you this morning, why you tell me say you dey?
I'm sorry.
You are sorry. Gini? Again, gini come? Yeah, enter.
I no hear that you dey talk.
Enter. Enter, John. Enter. Dey what? You go just wan stop person for woman now. But for your matter, I go craze. For your matter, I go craze.
Mommy.
Ah, Yomade.
Mommy.
Ọkọ mi.
How do I look?
Oh my God. Oh, you look so gorgeous.
Thank you. Ẹ ṣé ma. Ma.
Ibo ló dà o?
Ah, mommy, èyí ni pool party àwọn ọkọ mi. Ó dẹ̀ bẹ̀ mí pé kí n wá. Tí mo bá dé lọ, mo máa bínú ni. Tí mo kàn ní gbogbo lọ́nà àbí.
That's fine. In fact, inú mi dùn. Bó tiẹ̀ decide àti jáde lẹ́nu. Wo ẹ̀rín tó wà lójú ẹ̀, òun ni mo fẹ́ máa rí lójú ẹ̀ all the time. Kì í ṣe gbogbo lùkìmọ́lé, wà grumpy, ò rẹ́rìn, o kò ṣáà wà nílé. I don't like that. Eh?
Yeah.
Most importantly, jọ nítorí Ọlọ́run, fóònù ẹ̀dá.
Ó wà nígbà.
Má jẹ́ kí n pè é ju ẹ̀ẹ̀mejì lọ kó tó pick call.
No, immediately tẹ́ bá ti pè mí, màá pick ẹ̀. Àwọn dé máa bọ̀ nílé mi.
O mọ bàbá ẹ o.
Yes, mama.
Mi fẹ́ kó béèrè kó wá náà fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ káwa máa wá ẹ o. Jọ̀ọ́, mi fẹ́ wàhálà.
Mi ní pẹ́. Thank you, mommy.
Má ṣe jọ̀gbọ́n.
Ọmọ
No, mo promise. Mo kàn fẹ́ lọ ní ó máa bínú ni. Èmi náà mo ní kí lọ ṣe present.
Alálùbáríkà.
Mi ní fẹ́.
Ọmọ o, ọmọ tí ń gbórúkọ ẹbí ga.
Okay, sure.
Àní fífún mi o, fífún mi, fífún mi o, ọmọ alálùbáríkà.
All right, Take care.
Kábíyèsí fífún mi, jọ̀wọ́ fún mi lọ́mọ rere.
So, I appreciate you so much as a friend. I appreciate you for making me happy today. I appreciate you for showing up.
You're welcome.
Because mo ti kọ́kọ́ ń rò lọ́kàn mi pé ṣé kìí ṣe pé ò ní padà wá náà. But thank God pé o surprise me. Ọlọ́run á surprise wọn náà.
Àmín. Well, you know I can do anything for you. You know that.
Yeah, I know, but ó kọ́kọ́ fẹ́ kó rí bákan bákan láti ilẹ̀ láì àbò ní wà ní.
Àwa, ṣáà ti rí mi sí.
No, I'm happy. I'm happy. Thank you so much. God bless you.
Yeah.
So, kí ló máa tún like láti jẹ lọ? Má mọtí púpọ̀ o. Má mọtí púpọ̀ o.
Jẹ́ kí n mú náà. Ṣáà rí mood mi.
Mo mọ̀ wọ́n mi fẹ́ kó mọtí tó pọ̀ jù. Ah, no, no, no.
God, mo ti gbàgbé báàgì mi sínú mọ́tò.
Oh, really?
Oh, yes. See, everything's in the room. Mummy gan wà nínú room. Mummy máa ti máa pè mí.
Oh. Okay, lọ́mọ náà mọ́ ọ bí. All right. Mo ṣáà ṣe kó tí ń lọ.
Drink mi mo ń bọ̀.
All right, all right, all right, all right. No problem.
Ah! Well played, well packaged. So na you. As in, na you invite my boyfriend come birthday. And wey you see you talk say you go do. Na you invite am wey you no invite girlfriend because you don get hidden agenda. Because you don get plans wey you wan do. You know say since all these days, I dey look for you, I dey find you, but Kumi go dey hold me for you. No worry. Na today I go come finish you. That your head wey no wan correct, omo malabi wetin dem dey call you. Na today I go. Ah, you dey mad. The way they do this one wey dey this way. You.
Ọ̀rọ̀ tó wà ní ẹ̀yìn kì í ṣe àjòjì. Ọ̀gá ọ̀pọ̀ ní ọ́fíìsì wọ́n lè fi lọ́rọ̀ two things lọ́wọ́ ẹ̀, ó máa padà wá sí ẹ má wọlé. Ọlọ́pàá. Are you telling me this? Ṣé ọmọ lílo pẹ̀lú nínú ayé ni? Ọlọ́pàá kan máa kàn walking sínú ilé èèyàn, á lóun fẹ́ mú ọmọ mi lọ. Yẹ walking sínú ilé mi just like that, wà ló fẹ́ mú ọmọ tèmi lọ pé ọkàn fẹ́ wọ̀rọ̀wọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ah no, ṣé mo kékeré ni ọ̀rọ̀ sọ́kàn tó bá ṣẹlẹ̀ fún mi mẹ́.
With due respect, sir, kò rí bẹ́ẹ̀ ṣe rò, sir. Ṣe rí ojú ní kò ń ṣàmì fọlọ́kọ̀ tiwa. Ẹ kẹ́kọ̀ọ́ tẹ̀lé wa dọ́fíìsì ká dẹ̀ béèrè one or two things lọ́wọ́ wọn. Everything dem máa settle.
No, mo kàn ní láti respect law, kí n respect government, you understand? Ọmọ tèmi ò ń ṣe ẹni tó kàn lè tí ọlọ́pàá kan lè wọlé wá mú ẹni à àbí Yọ̀mádé.
Sir?
No, ní sùúrù, ṣe calm down, okay? Ṣe bí olóòṣì kankan fún un?
Mi ì ṣe anything.
O ṣe anything, right? Máa wẹ̀.
Ah, Má jẹ́ kí.
Ọmọ màlá. Ọmọ màlá.
Hey, move this way. Hey, Mr. Man, excuse me. Kò ṣe anything. O lè fi harsh voice pé bẹ́ẹ̀ yẹn.
Alájẹ, má bínú, sir. Please, can you move this way?
Dalẹ̀ náà wò ní ṣó. Now, sórí DPO wọn, ọ̀rẹ́ mi ni, tí máa ti pè é sí aṣọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, tó bá ti mọ̀ kó ṣe nǹkan kan, èmi ò fẹ́ jẹ̀bi ìjọba o.
Mi ì ṣe nǹkan kan.
You can go.
Alájí, ẹ ní any problem. Ó ti yé yín.
Okay, go, just
Move this way, madam.
No worry. Move this way. Yọmọdé.
Yeah. Don't push me. I don't like it. Don't push me.
Move like this.
Ẹ má sara yín di bàtà tó ń ro pọnlá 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 láàròjù kó má bàa bẹ́. Ẹ fọwọ́ síbi.
Yọ̀mádé, Yọ̀mádé, ojú mi dáadáa. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Ngozi?
Ngozi?
Yeah, Ngozi.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa. Fine, mo mọ̀ pé Ngozi ò like me. But òun ló máa ń disturb life mi, òun ló máa ń threaten mi, òun ló máa ń bá mi jà every time. Mi ò ní anything against ẹ, mi ò understand.
Òun ló máa ń bá ẹ jà most time.
Yeah.
Yeah, that is why tó yẹ wò pé okay, the next thing ni pé kó dẹ̀ là nǹkan mọ́ lórí. To the extent tó fi wà ní ibi tó wà yẹn.
How?
Ó fẹ́ sọ fún mi pé ó mọ̀ pé Ngozi wà ní coma ni. Ngozi wà ní coma.
Ngozi wà ní coma.
Ngozi wà ní coma.
Òun àtàwọn lọ́jọ́jà, kí ló ṣẹlẹ̀?
Ok.
Ngozi wà kó má kẹ̀.
Níbo ló wà ń jẹta?
Ìjẹta.
Yeah.
Mo wà nílé náà.
Ó wà nílé.
Hey now, because Ngozi tẹ̀ ń sọ̀rọ̀ yìí gan, ó ti it's over a week now tí mo ti rí Ngozi fún ara ẹ̀ gbẹ̀yìn. And the only time tí mo jáde was ìgbà tí mo lọ sí party àwọn ọkọ mi, like their pool party tó ṣe. Lẹ́yìn ìgbà yẹn mi ò tí ì jáde, mi ò dẹ̀ tí ì rí Ngozi or any other friend tí mo ní.
Ìgbà wo ni party òun kún mi wọ̀?
Ìjẹta ní party àwọn ọkọ mi náà. And after tí mi ò pẹ́ party yẹn, tí mo ṣe kúrò báyìí mo wọlé, and yàtọ̀ sí pé wọ́n mú mi nílé ni mi ò lọ sí any other place.
Yọ̀mádé, ọmọọlá ni ẹ́. Ṣó ti ọkọ̀ kan wà tó yẹ pé tó bá ṣe ń lu yìí náà, àṣegbè ni. Tó bá lè jẹ́wọ́ fún right person, tèmi ṣe wáyé, mo wá síbí láti wá ẹ̀pọ̀ ẹni, mi ò wá láti wá interrogate ẹ. At the end of the day, kí wá pẹ̀lú àwọn ọlọ́pàá tó máa prosecute ẹ, bẹ́ẹ̀ kò kàn jẹ́wọ́ fún mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Why do you là nǹkan mọ́ lórí?
Ẹ stop ẹ, mi ò like ẹ. Mo ní mi, are you kí lè sọ yìí náà?
Yọ̀mádé, keep short, I know what I'm saying. Kọ́mọ̀ sọ yẹ o ò ní problem kankan. The only thing mo fẹ́ jẹ́ kó jáde lẹ́nu ẹ, just the facts. That's the only thing tí mo béèrè lọ́wọ́ ẹ.
Fact yẹn náà ni mo sọ yìí. Mi ò understand, mi ò ọ̀fọ̀ kan mọ́ Ngozi, ó wà ní coma. Ìgbà wo ló ti wà ń bẹ̀? Kí ló ṣe Ngozi? Ẹ̀dẹ̀ sọ̀kan tó ń ṣẹlẹ̀ náà.
Ngozi ti wà ní coma látijọ́ tí Kúnmi ti ṣe pool party, and then that same day náà ni wọ́n náà relax. So what are you trying to insinuate? Come on, try láti sọ fún òbí ẹ, kàn jẹ́wọ́ fèmí tí wọ́n bá ti jẹ́wọ́ fèmí.
Mi ò like bẹ́ ṣe accuse me wrongly yìí. Púpọ̀ àti tẹ̀ ń sọ yìí, mi ò fojú mi báyìí rí Ngozi, mi ò mọ̀ bóyá ó wà àbí kò wá. Because mọ́mì mi pè mí, mo lè ní láti lọ bá wọn lé.
Short, are you trying to tell me pé mi ò mọṣẹ́ mi ni? Ẹyẹ ké lánàá, ọmọ kú lè ní. Ká ló mọ̀ pé ẹyẹ tó ké lánàá ló pọ̀ mọ́ jẹ. So stop lying. Come on, so yeah, I'm trying to solve this issue amicably. Let's settle it amicably. That dear, èèyàn tó yẹ kó jẹ́ gbajúmọ̀ ní ìlú ni. Come on, so yẹ kò dẹ̀ sí nǹkan tó ṣe ń lù yìí tán ṣe tìrí. So kò jẹ́wọ́ fèmí. Are you ready to tell the facts now?
Ìjàgbọ̀n.
Kò sòótọ́ fún mi, kò dẹ̀ máa lọ.
Ìjàgbọ̀n àmọ́ o, ìjàgbọ̀n.
Tó bá dẹ̀ mọ̀ pé ó lè sòótọ́ níbi tí mo bá dé yìí, pẹ̀lú gbogbo tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ látàárọ̀ ẹ̀, that means pé o need láti gbé daddy ẹ̀. You are going nowhere today. Come on, so yeah. Inspector Alatika.
Hey, babes, nǹkan kan ò yé mi o. Because ọmọ màlá tí mo mọ̀ o, kò lè tẹ hand mọ́lẹ̀, kò lè hurt anybody. Like, tó bá mú ọwọ́ ẹ̀ gan dání, ó wà so soft, àbí bí foam, bí bread. I don't understand where this is emanating from. Like, she strangled someone, she cannot do it. I don't believe all this.
Sweetheart, ó ṣe sọ nǹkan mi. Èmi ti mọ̀ pé ibi tọ́rọ̀ yìí máa padà yí sí nìyẹn. Yes, because ìgbà tọ́rọ̀ yìí máa ṣẹlẹ̀, ojú mi báyìí ló ṣe.
Yeah. Ìjàgbọ̀n, ìjàgbọ̀n àmọ́ o, ìjàgbọ̀n.
Wetin dey do you? Wetin dey do you? Come, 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 come. Come. Abeg, wetin you look here? Eh? Look here, look me, look me, look me. You, look me. You dey help me pack boy. Stop am. You wan craze. You no craze, so me dem your mama for house. You dey help me plan boyfriend. Me Ngozi. How na Yoruba dey call am? Ayé ma. Ó máa bàjẹ́. Ayé na so e go be for you. Na so e go be for you.
Because you no dey for inside this campus together. Eh?
Wetin dey do?
Àwọn set ẹ ni.
Wetin dey do you? Because you don carry nose wig with all this bole bole face. You think say you go follow me talk? You wan follow me talk?
See, this one, this one
na warning. Na warning. You dey hear me so? You dey hear me so? I come say make I warn you.
Next time, next time.
if you try am, All this your yellow bobo body, I go spoil am. I go spoil all this your yellow yellow bobo body. I no get time. I dey craze for my village. I dey craze. I dey babe, babe, enter motor make you.
Ìjọ̀gbọ́n dé, ọmọ màládé, Ọmọ màládé
Ọmọ màlá bí wọ́n ti lè kọ́ no try me for this campus. If you try me, I go say you get power. So you be very face, you dey
Yellow. My friend yellow, pass my friend. My friend yellow. My friend yellow die.
You wan see am?
See my friend.
You wan see am?
See my friend. My friend yellow die. Because you yellow.
Ẹ pa lọ́lọ́, ẹ ṣe wé agbẹjẹ́ mọ́ ọ. Ẹ ò bá fẹ́ fẹ́ jẹ wá o. Àní kẹ́ pa lọ́lọ́. Torí pé màmá lọ́kọ̀ ya yín o. Èyí mú jàbẹ́ lọ, àjùrà wa lọ. Àjùrà wa lọ. Àjùrà wa lọ. Àjùrà wa lọ.
Ẹ wá wò ó, tó bá jẹ́ kankan nínú ẹ̀yin méjèèjì, ṣe lè gbà, ṣe lè dúró kẹ́ má fight back? Bọ́n màlá ṣe ń dì mí mú tó ní kí n má sọ̀rọ̀, èmi ti mọ̀ pé agbo ẹ̀ tó fẹ́ yẹn, the return of ọmọ màlá ló ń gbé lọ. Yes, so ṣé kò wà glaring sí?
No, wait, babes. Ẹni sùúrù. Bẹ́ ṣe ń rí ọ̀rọ̀ yìí kọ́ ni mo ṣe ń rí o. Like, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 4 sẹ́yìn yìí, mi ò rò pé ọmọ màlá lè ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Like, I don't believe. Mi ò rò pé ó lè ṣe.
Really?
Mi ò kò lè ṣe.
Olùgbé yín sọ̀rọ̀, ní kò lè ṣe, ní kò lè ṣe. O bó ṣe ìwọ̀nba tó gbọ́n mọ́ ló fi sọ̀rọ̀ yẹn. Ẹ má bínú, mi ò mean láti insult ẹ. Tí ọpọlọ èèyàn bá ṣe mọ, èèyàn ṣe máa ń ronú. Yeah, o ò lè sọ ju bó ṣe sọ yìí náà lọ, o ò gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ. Ká ní pé irú training tí ọmọ màlá gbà lọ́wọ́ irú tiwa, ìwọ náà ti gbá ọ̀fẹ́ yìí, ìrònú á yàtọ̀. Yes, ọmọ tó yẹ pé mo train, tó kọ́ṣẹ́, tó mọṣẹ́, tó tún wá lọ ọ̀tá, tí ò dágbére fún kankan nu wa, tó tún lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́. Èmi tí mo train ẹ̀gàn ṣe rí níbi tí mo ti ń fọ́gò, mo ẹ mọ̀ ń pa ètò mi ò ní já.
Ọjọ́ kan ara ẹ̀jàre oníkọ̀ọ́kúkọ̀ wo ló ń kọ́ wọn? Ẹ wo, ọ̀rọ̀ ti rí bó ṣe rí. Ẹ jọ̀ọ́, nǹkan tó ń dùn èmi nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé ó ti wà ní police custody. Nílé wa, à ń lọ wòyàn police station.
Bestie.
Mi sọ pé mi kì í ṣe bestie.
Ah, ó ti yé mi, má worry, má worry. Kò tó o ṣe ní láti lọ sí police station. Popsi ẹ̀, wọ́n carry, wọ́n mọ bọ́yìí máa bá sort ẹ̀. But ìwọ kàn ní láti máa lọ sílé wọn kó lọ máa kí, ah, daddy.
You don't get it, ilé wa.
Ẹ ṣé ilé la ní ilé police station?
Àbí mo lọ police station lé wa mi ò jàre.
Ṣé bá ní kó lọ lè màlá ni?
Ó lágbára. Ọ̀rẹ́ mi, DPO tó jẹ́ yìí, ó ti mọ̀ mí ti pẹ́ pẹ̀lú family mi. Ọmọ mi kò lè dá yán pa débi kó máa lóun fẹ́ pa ikú. Tí ara bá fóònù lé ẹ̀ báyìí, ó máa kẹ́ màmá ẹ̀ ní àbí kó pè mí, àbí mi ní kó pè. Kàṣẹ wàá sọ pé ó máa lọ mú yàn á fún lọ́rùn pa tó yẹn máa fi wọ, tó yẹn máa fi wọ kó máa. Gbà mí, ọ̀rẹ́ mi. Ẹ gbà mí náà.
Aláwọ̀.
Ẹ.
Kí ni ẹ ṣe bákan bákan díẹ̀?
Bákan bákan.
Mo understand nǹkan tó ń sọ.
Okay.
But record táwa ní o kò sọ bẹ́ẹ̀ tán. Kò sọ bẹ́ẹ̀ tán. The confusing part of it ni pé the same time tí incident oní wọ́n fún ọmọ lọ́rùn, wọ́n ṣe kinní kan tán jà yẹn, same minute, same hour, same day tí ọmọ yẹn wà níbi tó ti ń jà yẹn náà ló wà ní another place nínú hòtẹ́ẹ̀lì yẹn náà. Let me explain myself better. See this. Òun ni níbí tó di aṣọ mọ́ ọmọ yẹn lọ́rùn yìí. You can see it yourself. Now look at here. Òun náà ṣì the same colour of cloth náà ló wọ̀, style ẹ̀ ló yàtọ̀. As a matter of fact, with this particular one, ó túmọ̀ sí pé something is actually wrong tí àwa gangan ò tí lè clear. Now, ìyẹn ni ò ní jẹ́ kí a ti lè filẹ̀. Another main issue tó fi jẹ́ problem bẹ́ẹ̀ ni pé àwọn parent ọmọ yẹn ready láti press case ẹ̀.
Ah, ọbẹ̀ press charge.
And if we are not careful, a máa ní problem pẹ̀lú wọn torí wọn kì í sọ èdè wa.
Wọ́n ní ibo ni wọ́n.
Now, tá a bá múra, tá a bá kàn déédéé rò pé torí pé ó jẹ́ ọmọ ọ̀rẹ́ mi tí mo kàn déédéé release ẹ̀ pé kó máa lọ sílé náà, ó máa jọ bí ìgbà tó jẹ́ pé a kàn fẹ́ fi èdè wa yàn wọ́n jẹ ni, and that will be very very difficult for us. Reason tí mi ò ṣe ní tí lè fi sílẹ̀ nìyẹn.
Ah, mo wà bí.
Ní custody yín.
Ó máa wà lọ́dọ̀ mi, but be very sure I will take proper care of her. Ah, ó máa wà lọ́dọ̀ mi. Ìdí ni pé ó tún dangerous fún láti jáde náà, because if there is a murder case anywhere, tí wọ́n bá dédé release ẹni yẹn, àwọn tọ́rọ̀ kàn lè bínú lọ attack ẹ̀. So for safety tiẹ̀ náà, jẹ́ kó wà lọ́dọ̀ mi. And tí mo bá dédé release ẹ̀, tó bá lọ sọ fún àwọn tó wà ní higher authority, á jọ bí ìgbà tó jẹ́ pé torí pé èmi jẹ́ Yorùbá, ìwọ jẹ́ Yorùbá, àwọn kì í ṣe Yorùbá, ìyẹn ló fa kíní ẹ̀. So that's why we have to, but pending that time, we will still continue our investigation. Kò tí ì ṣe charge because, and this is not the first time, there's a particular case that has happened like this before. Now we have invited the CSO of the hotel, who is in charge of all the CCTV cameras, so to bring all the footage and come and tell us what he knows about it. So ìyẹn la máa yanjú láàrin èmi sọ̀la. And I can assure you of something: be sure ọmọ ẹ ọmọ mi ni, and as a friend I should be able to take good care of her. And even not as a friend, as a disciplined police officer, I should be able to do what is right without not even knowing that person. So ti yẹn sìn, so mo kàn fẹ́ kó fọkàn balẹ̀, everything will be fine, everything will be fine.
But DPO, ọ̀rẹ́ mi, don't you think something is wrong somewhere?
Actually, from experience, irú situation yẹn ò kí ń common, but kò ṣe é explain ní legally pé èèyàn kan wà lọ́nà méjì at the same time. Kò ṣe explain until when one we are able to pin down concrete evidence to prove our case. Ṣó ti yẹn sìn? So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Just gbàgbé ẹ, everything will be fine.
Bí n bá tiẹ̀ bí ìbejì, ìbejì ìkejì ẹ ti kú láti kókó náà.
Àbí o ti sọ yẹn severally fún mi, so I think everything will be fine, don't worry.
Àbí kí wàá ní ìgbélé yìí náà? Ẹ aládùúgbò gidi ni mo máa ń ṣe àdúrà lórí gbogbo nǹkan ni mo ti bí Ọlọ́run lé lórí because I don't understand.
Mo ṣe máa ní láti múra sádùúrà yẹn náà ni. Àdúrà yẹn náà la máa múra sí. Everything will be fine.
Oh Lord, help me out. Ṣé mi ò tí lè kú méjì pòfo báyìí? Ṣé mi ò lè kú méjì pòfo?
Ta ló ń bi ní request yẹn? Ọ̀nà ọ̀dà tó lè kú méjì sí tó pòfo. Ngozi ló wà ní coma yẹn. Ọmọ màlá ló wà ní police station yẹn. Ẹ́ ó wá sọ pé o lè kú méjì òpòfo. Nígbà wo ló pòfo?
Ẹ bọ̀, ṣé fault mi ni? Ṣé fault mi ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé fault mi ni pé òkè kí wọ́n pàdé ara wọn, kẹ́nìkan tó padà kó tó lọ retaliate?
See, pàdé ẹ̀, e don happen, e don happen. Nǹkan tá a máa ní láti ṣe ni pé you have to be very prayerful.
I'm doing that already.
You have to be very prayerful because tí Ngozi bá lè jí ní coma tó wà yẹn, òun ló máa sọ problem tó wà lẹ́yìn o. Tí kò bá jí, ọmọ màlá máa pẹ́ lẹ́wọ̀n ni. Ṣé you get? Just have to be prayerful. Tó tá à ń ṣe kọ́ ló máa solve problem.
I am doing that already. Ojoojúmọ́ ni mo ti ń gbàdúrà láti gbà tí kíni ti ṣẹlẹ̀. Ṣé tí ń dún ẹ ò gbọ́ nǹkan tí mò ń sọ ni?
Àjọ ń gbà náà ni.
Ojoojúmọ́ ni mo ti ń gbàdúrà náà. Ṣé ẹjọ́ tèmi ni pé wọ́n ríra wọn, wọ́n pàdéra wọn, ẹnìkan padà lọ bẹ́ẹ̀ nìkan, ẹnìkan ṣe ẹnìkan léṣe ni?
Ṣé fault tèmi wà ní? Àbí kí ni bàbá yìí ń sọ gan tí ò dùn mọ́ lẹ́nu? Ṣé fault mi ni?
You have to be prayerful because Tó wá máa ṣẹlẹ̀ láyé kò lè má ṣaláì ṣẹlẹ̀.
Ṣé fault tèmi wà ní?
Gbàgbé, e don happen, solution la máa wá.
Ojoojúmọ́ dẹ̀ ni mo máa ń complain, ni mo máa ń wọ̀nà ọmọ Ngozi yìí.
Ngozi gan fún ara rẹ̀ ti gbóná jù. Ara rẹ̀ ti máa ń gbóná jù. I dey tell am that day o.
Àbí ta ni mo fẹ́ sọ story ayé mi fún? Ẹ́, ta ni mo fẹ́ sọ story ayé mi fún now?
Just be prayerful.
I'm doing that. Látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni mo ti ń gbàdúrà. I'm doing that already.
Seriously.
Kò kí ń ṣẹjọ́ mi now.
Ṣé fault tèmi wà ní? Nǹkan tèmi máa sọ fún ẹ nìyẹn.
Take it easy. Take it easy. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ọlọ́mọ tó ní bàbá òun la tó ní màmá òun lówó, tó bá ń bá bàbá jà, tó ní bàbá ò ṣètò, tó dẹ̀ tún bá mọ̀ síjà, tó ní mọ̀ sí ò ṣètò. Ó dìgbà tó bá dàgbà, tó bá ń dá ṣẹ́ṣẹ́ wà rí bó ṣe rọrùn tó. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó ọ̀rọ̀ gẹ́.
Hello. Hello. Báwo ni ẹ?
Àdúpẹ́.
Ìgbà lọmọ mi bọ̀ ni.
Tani?
Ṣé mo lọ sí police station? Àtìpẹ́ tó ti dé, o ò bá mi sọ anything. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dà, ìgbà wo lọmọ mi ń bọ̀ ni o? Ṣé o máa rán driver lọ gbé ni?
Àbí wà fún ẹ lọ gbé, àbí kí kúkú farabalẹ̀ lọ fún ẹ lọ gbé nǹkan mi?
Kó lọ gbé ẹ ló dà. Kó lọ gbé ẹ ló dà.
Ẹgbà wo ni?
Kó lọ fúnra ẹ lọ gbé nǹkan yẹn ló dà.
Ẹgbà wo ni máa lọ gbé ìgbà
lọ gbé ńgbà tó bá ti wù ẹ́. Ògbọ́n tó sọ lọ́hùn ṣá. Wọ́n lọ́mọ tó gà lọ́rùn tó wọ kómà. Ó dìgbà tí ọmọ yẹn bá jí padà, tí kò bá ti kú tó yè, káwọn tó ṣe kíni, káwọn tó release ẹ̀ pé kó máa ṣe kíni, kó máa bọ̀ nílé, àbí kẹ́ wàá mú nǹkan yín. Bóyá wọ́n dẹ̀ wàá mú bó ṣe máa bá DPO sọ̀rọ̀ lọ́hùn lọ fúnra rẹ̀ kó lọ mọ́ wọn. Ṣé o ti gbọ́? O ti gbọ́?
Aláwọ̀.
Wọ́n ló máa lọ gba nǹkan yẹn.
Èmi ni máa lọ gba nǹkan mi. Ò ń ṣeré ni àbúbà. Má bá mi fi irú ẹ̀ ṣeré o. Má bá èmi fi irú ẹ̀ ṣeré, mi like ẹ o. Mi like ẹ o. Ó máa gbé mi kí n bẹ́ẹ̀ pàjọgbọ́n o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí náà. Ọmọ wo, kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà coma? Kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà ní coma?
Dúró! Èmi ló pariwo mọ́.
Mi ì pariwo.
Èmi?
Mi ì pariwo. Mi ì pariwo. Gbogbo connection tó bá ní, ìlú ìlú gbogbo àjọ ń gbé o.
Èmi.
Gbogbo ara bàbá connection ló lè ṣe o. Gbogbo connection tó bá ní ni kó bá mi lọ sí yọ. Àsìkò yóò ṣe àsìkò orí àbí àsìkò ká máa jọ, ká máa sọ, ká máa forí sọ̀kò fún yàn o.
Kí ni business mi pẹ̀lú gbogbo tó ń sọ ẹ̀?
Irú ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu tó dùn lẹ́nu ẹ̀?
Ẹni tó bá bímọ ọ̀rọ̀ ló pọ̀.
Ata ta lu
Ẹni tó bá bímọ, mo kẹ́ mò ń sọ. Mo wí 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 báyìí, mo ké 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 ké, mo yán yán yán. Ó ní rárá, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ọmọ mi o, ọmọ mi o. Sórí ibi tó ti dé. Sórí ibi tẹ́jọ́ ti ráyín dé. Èmi o, I'm less concerned about her.
Nípa kí ni?
Èmi, I'm just.
Wọ́n bá gbé ẹ wá, bá gbé ẹ wá o. Wọ́n lo connection o. Ọmọ gbogbo ara bó ṣe lọ nílùú yìí o. Lo connection kò gbé kó yọ ọmọ mi kúrò níbi tó wà o. Má gbé ẹ wá o. Mi ní bẹ́ẹ̀ gbà ní kékeré rárá o. Lọ gbọ́ ọmọ mi wá, mi fẹ́ mọ ọ̀nà kọ́nà tó bá fẹ́ gbé gbà ní. Ọ̀nà kọ́nà tó bá wù ẹ́ ní kó gbé gbà. Kọ́ ọmọ mi ṣáà ti wá sínú ilé kó tí wá bá mi ní o.
My friend, my friend, ariwo tó pọ̀ ẹ̀ pọ̀ jù. Ariwo yẹn ti pọ̀ jù fún mi. Ibi tó tí ọmọ yẹn dé òun nìyẹn. Àdúrà tó gbọ́dọ̀ máa gbà ní pé ọmọ tó máa kó máa yẹ kó máa.
Ọmọ wo?
Ó yí ẹ.
Ọmọ wo? Kí ló kọ́ bẹ́ẹ̀ pẹ̀lẹ́? Wọ́n bá mi ṣeré o. Má gbé mi ṣeré, bá mi lọ gbọ́mọ tèmi wá o. Bẹ́ẹ̀ mi lọ gbọ́mọ tèmi wá o. Ọmọ wo ló wà coma? Kí ló kọ́ bá mi pẹ̀lú ọmọ tó wà ní coma? Ah! Ṣé wọ́n á dẹ̀ press gbogbo button tó bá máa press? Gbọ́mọ tèmi wálé o. Ilé yóò ní gbé mi àti ẹ o. Wàá rí. Ilé yóò ní gbé mi àti ẹ.
Èmi Ṣàngó Olúkòso. Àbàbẹ́ àbàbẹ́ lè bá ṣe fún Ṣàngó. Ṣé tí mo kọ́ lọ́wọ́ abẹ́ àwọn tó padà rẹ̀ ń jẹ́? Èmi tí ìwọ̀n lájá. Owó kì í Ṣàngó mi. Iná lẹ́nu. Iná lẹ́nu. Iná ní gbogbo ara. Yọ̀mọdé o! Yọ̀mọdé o! Ibikíbi tó bá wà báyìí, kó wá jẹ́ èmi Ṣàngó ni. Nítorí wípé ọ̀gẹ́rẹ́ làgbẹ̀ wọ́n tọpẹ́ lẹ́yìn ọ̀gẹ́rẹ́. Yọ̀mọdé o! Kí ló dé tó ń pè mí? Kí ló dé tó ń dà mí láàmú? Àwọn mi màrí lára. Àti pé ta ni ẹ́? Kí ló jẹ́ gan? Ta ni ẹ́? Èmi ni, èmi ni mo pè ẹ́, èmi Ṣàngó ni. Gbẹngbẹlẹ́kú dàbí ọmọ àkìrí jáwáńdò, sọ́gìrì làgìrì, ọ̀làgìrì kàkà tí gbẹdúbọ̀, àkàtà yẹ́rìyẹ́rì, èmi àyàrá náà, èmi ni mo pè ẹ́ Ọ̀yọ̀mádé. Òun tan rẹ̀. Ṣàngó ọkùnrin lèmi mọ̀, èwo tún ni Ṣàngó obìnrin? Jọ̀wọ́dé o, ó ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó lè ti tẹ̀lé kí ojú rẹ̀ rí ohun tẹ́nìkan kò rí. Bẹ́ẹ̀ ni o, ó ti rí obìnrin Ṣàngó lónìí. Èmi dẹ̀ ló ráyè mọ́. Yọ̀mádé, òkè, kọ́ wọlé. Èmi nìkan kọ́kọ́kọ́ ló ráyè mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹsẹ̀ ìwé agbẹjẹmọ́wọ́. Ẹ mọ́ gúngire kọjá ewé. Torí ẹni bá wá wá kó wá, yóò rí rí kú rí. Ẹ má sara yín di bàtà tó ń ro pọnlá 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 láàròjò kó má bàa bẹ́.
Fọwọ́ síbi táwọn ń gbé. Ẹni ò wá wá kú wa kò lè rí rí kú rí. Ah, ohun tá a fòwúrọ̀ ṣe yóò jẹ́ ọ̀bọ̀dọ̀jọ́ alẹ́.
Ràwé igbó má jẹ́ àwùjẹ́ gbó. Ràwé ọ̀nà má jẹ́ àwùjọ náà. Ẹlẹ́dàá mi má jẹ́ à.
Sáré dìde dìde wá ṣí gate fún mi, mo jáde. Wo tálájì bá ti dé ní sùúrù.
Ẹ fẹ́ jáde. Yes ma.
Bá mi ṣàlàyé fún wọn pé mo ti jáde, mo sáré lọ sọ́dọ̀ ọ̀nkù mi tó wà ní ìlú wa.
Uncle yìí, wọ́n mọ bẹ̀.
Mi ní pẹ́ rárá. Ṣáà ṣàlàyé fún wọn tí wọ́n ti ní ọ̀nkù mi tó wà nílùú wa pé mi ní pẹ́.
Ẹ alájà, ẹ má bínú. Mo ní kí n tún béèrè ọ̀rọ̀ Yọ̀mádé ni. Ṣé ó ṣàtìyànjú bọ̀ díẹ̀díẹ̀?
Ọlọ́run bá wa yanjú ẹ̀, torí ẹ̀ náà ni mo ṣe ń lọ síbi tí mo lọ yìí.
Ah, pẹ̀lú ọ̀yànjú tán.
Àmín.
Ọ̀rá wàhálà bí amòfin já sásá lágbára Ọlọ́run.
Àmín, bá mi ṣí gate, bá mi ṣí gate.
Àbọ̀ ògbọ́pọ́n ní jìgbọ́n bàbá onípòsí lọ ni ẹ̀ kí wọ́n á tè.
Mo ní mo bí ó rìn títí di gbígbé lọ.
Má máa sọ̀rọ̀ báyẹn mọ́, kò sẹ́ni tí jò lè gbé lọ, ó dáa tíjì bá gbé wọ̀ lọ́nkọ́.
Ìjì ó gbé mi. Ìjì ó gbé mi. N bá bí jìjà kó wá gbé mi. Nítorí gbóná jù ní. Ó dà ń pọ́ ọmọ mi.
Níjì tó ń gbé kúkúrú tó ń gbé gígùn, àánú ẹ̀ ṣe mí.
Kúkúrú nù, gígùn sí nu, èmi ò kúrú ìsìnkú.
Ah, arákùnrin ẹ̀gbà mi o. Ẹ́ mo rí rẹ o. Bàbá mi o, bàbá mi o, bàbá mi o, bàbá mi, hey, bàbá mi o.
Ń bọ̀ lẹ̀ mọ́ná nígbò lẹ̀ mọ́ná tí ọ̀sán tó fi dòru. Èmi ò ríru eléyìí o. Ẹ dákun ẹ̀yin bàbá mi, ẹ̀yin ò nílẹ̀, ta lọ́sẹ̀ yìí? Sẹ́mi baálé ọkọ̀ ìlú mọ̀sẹ̀ yìí ni àbí àwọn ọmọ ìlú tọ̀sán fi dòru lọ́sàn-án gan? Ẹ dákun o, láyé Olúgbẹ́ kò rí báyìí o, láyé Àrẹ̀sà kò rí bẹ́ẹ̀, láyé Ọwọ́rọ̀gún àga àmọ̀tá èdè àfọwọ́bàjẹ́ tẹ́tẹ́tẹ́ kò rí báyìí o. Ẹ dákun, mo bẹ̀bẹ̀, ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Bàbá ẹ̀kọ́ ọmọ yín lọ́sẹ̀ yẹn, dákun, ẹ foríjì mi o, ẹ dákun. Mo borí ìlú ibẹ̀ yìí, mo borí àwọn onílẹ̀, mo fi bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ wálẹ̀, ẹ má wòran o. Ẹ dákun, ẹ dákun, mo kúnlẹ̀, mo pàgùnwọ́ mọ́, ẹ dákun. Ah!
Àgbélédàfà, kí ló dé? Ní abo eégún ilé, àbí eégún ilé, ní abo òòṣà ọjà, abo òòṣà ọjà, ní abo olúbọ̀bọ̀ tìrì bọ̀bá bẹ́ẹ̀ bọ́ gbogbo ẹ̀ lásì. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ ọmọ èèyàn sì fọ̀n bí ọmọ ènìyàn. Kí ló dé? Wo ìbànújẹ́ ńlá là ní kí mọ̀jẹ̀sí ojojú òbí ẹ̀rọ alákejì, àdánwò ńlá ni o. Kí ló kù tá a ṣe báyìí?
Àbí Àgbélédàfà, dákun, ṣé bí bàbá rẹ ṣe é ṣe? Tọ́rọ̀ bá rújú báyìí, tí bàbá rẹ bá ti wà kálẹ̀, gbogbo nǹkan ti jẹ́ ó ti bọ́ rọrùn nu. Ìwọ náà ṣe bí bàbá rẹ ṣe é ṣe, gbogbo nǹkan tí ń dàrú, tí gbogbo ẹ̀ ń ṣe gbùdùgbùdù, táwọn èèyàn ń kú, tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ nílùú báyìí. Nígbà tá a ti rí ọ, jẹ́ àmọ́ ń tá a bá ṣe kí lu òtúbà, kí lu òtúṣẹ o.
Ọ̀dà ẹ̀yin gbogbo ń tẹ̀wé pátápátá mo gbọ́. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀.
Àwọn àgbà bọ̀ wọ́n ní bó bá rú ni lójú, àbílẹ̀ léèrè. Ifá náà ní ọ̀tọ̀ wá sọ́nà. Tó Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá. Asáyé sọ̀rùn bíní farapetu ìlú alápẹ̀tù ọ̀lẹ́ ló ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba àgbọn. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n àta ọ̀run, má fi bí péré má fòlòlò fọhùn, wàá lògiri ta bá a bá fẹ́ mọ lójú àríran. Péré òfú fura fù ú, ọ̀yẹ̀yẹ̀ yẹra wò, ire lójú owó ń rí, bó bá ṣe rí ni kò wí o. Ire. Wọ́n ní agbọ́ngbọ́n wọn lóde Èdó, àgbàyàgìdì wọn lóde Ìjẹ̀ṣà, ọkùnrin yàngìdì yàngìdì ni wọ́n ń tì láti pa. Adíá fún àlejò ọ̀ràn tí ó wọnú ìlú tí ó mọ ṣèlú síbá síbó. Wọ́n ní kí gbogbo ìlú ó béégún lé kó lè bá a lọ. Wọ́n béégún lé, ẹbọ wọn ò fín. Wọ́n ní kí wọ́n bó sọ́jà, gbogbo ìlú bó sọ́jà, òòṣà ò gbà. Wọ́n tún ní kí wọ́n bọrí, wọ́n bọrí orí pa. Wọ́n ní kí wọ́n bọlẹ̀, wọ́n tún bọlẹ̀, ilẹ̀ dàlú. Kèèpẹ́ o, bẹ́ẹ̀ ní èjìnà. Bọ́mọdé ṣe ń kú pi, àgbà ń kú pi, ọkùnrin pi, obìnrin pi, ewúrẹ́ pi, àgùntàn pi. Ha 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 ha! Ẹ̀yin ìlú.
Ó jèrè.
Ha! Wàhálà rèé. Ẹ mo wí wí wí, mo fọ̀ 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 fọ̀. Ìdígi olúgbògì yìí, mo ní tí ò bá tí ì tó àsìkò tó yẹ ká bọ́, ẹ má jẹ́ kẹ́nìkan kó débẹ̀. Wọ́n ti débẹ̀, wọ́n ti ṣàṣìṣe mọ́ sí ń bẹ̀.
Ẹ rò pé nìkan bẹ tó jẹ́ débẹ̀. Torí pé gbà tó fún wa ní ìkìlọ̀, mo sì ní wọn laago yípo òlu.
Àbí?
Àbí ẹ̀kọ́ ni? Wọ́n laago àbí wọ́n laago?
Wọ́n laago, wọ́n laago.
Ẹ rò pa gbọ́dọ̀ rí aláìgbọràn kan tí ó fi tiẹ̀ kó bá wa nù lù.
Ẹ wo awo, ọmọ tí ọba gbẹ́ náà ẹnìkan ìfẹ́ náà bá a sọ̀rọ̀. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Ṣé tí wọ́n ṣe ń bẹ̀ lọ́dà lóru ni ta lólu àrè ń bo ní àti ṣé kí ni kókó gan?
Ọmọ tó bá ti ẹ̀dá fánù, ó ní wọ́n fi kó.
Èmi ò mọ tí wọ́n ṣe ń bẹ̀ o. Ifá náà ní ọ̀sán tí wọ́n ṣe ń bẹ̀. Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ó ti rí kí n tó rí o, ó ti mọ̀ kí n tó mọ̀, ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì, bó bá ṣe rí ni ó wí o. Ire. Wọ́n ní kí wọ́n má dáná lé, ọmọ aráyé jí, wọ́n dáná lé. Wọ́n ní kí wọ́n má yan kà lájà, ọmọ aráyé tún jí, wọ́n yan kà lájà. Èéfín rẹ lọ́yọ̀ tán gẹ̀rúgẹ̀rú, èèyàn ò ní hèbùkà kó gbowó òkúta, àgbà tó hèbùkà kó rántí pé inú ara rẹ̀ yóò jì sí. Bí ọba mọ̀mọ́ kù, a máa wá kù lórí ẹbí ẹni. Ha! A ti gbàlejò. A ti gbàlejò ọ̀ràn nílùú yìí. Bẹ́ẹ̀ni, àlejò ọ̀ràn rèé. Òòṣà tí ń gbénú igi olúgbògí, ó ti gbàlejò. Àlejò ọ̀ràn ló sì gbà pẹ̀lú. Ẹ wo, nígbà tí ó bá di wòyí ijọ́ 7 sísìn, òòṣà ti jáde o. Mo fi Elédùmarè tó dá mi, mo fi ṣẹ̀dá mi. Elédùmarè ọgbọ́. Nígbà tí ó bá di ọjọ́ 7 òní, ìlú ó tú o. Bá a bá sì fẹ́ kí ìlú ó tú, ẹ jẹ́ tètè ṣe ètùtù ní kíákíá ní wàràǹṣeṣà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà àwo, a ti gbọ́ pé wọ́n ní kájẹ ọmọgbọ́n àjẹtìgbò, kájẹ mọ́mọ́ balẹ̀ àgẹmọ́ ti balẹ̀, òtútù lóko, kí ni kókó ń dá sí tí ìlú ètùbà tí ètù sẹ́?
Nǹkan ẹbọ.
Àbí?
Ẹbọ. Màálù tó níké, ohun ẹbọ ní ṣe. Àgbò funfun, ohun ẹbọ ní ṣe. Adìyẹ tó kọjáyé tó kọjọ́run, ohun ẹbọ ní ṣe. Garawa epo méje, ohun ẹbọ ní ṣe. Ká má wulẹ̀ fa òrùn, gbogbo ntẹnu jẹ pátápátá òun lá pèsè. Bá a bá ti pèsè rẹ̀ tẹ́ ẹ gbé fún mi, gbogbo ń tó kù èmi ò yànjú rẹ̀. Àmọ́ o, iṣẹ́ yìí èsì sí èmi nìkan o. Gbogbo àwọn awo kọ̀ọ̀kan tí ń bẹ nílùú ni wọ́n lọ rè bá. Èmi àti wọn láàjọ gbárùkù pọ̀, láàjọ ṣiṣẹ́ yìí. Bá a bá ti wá dèdìgì ọ̀hún, tá a gbé tutù síbẹ̀, tẹ́bọ bá lè fín, tẹ́bọ gbà, tẹ́bọ kọjá lọ sájùlé ọ̀run, ọ̀tàn ẹnu ká sọ bí ọ̀hún kalẹ̀ ló kù. Bá a bá ti
Ó ṣe gbọ́dọ̀ rí nù o. Igi tó bá gbàbọ̀dé, gígé wọn gé.
Káwó tí gbòǹgbò tí gbòǹgbò.
Ẹ wo tí gbòǹgbò tí gbòǹgbò. Wọ́n olóyè, iṣẹ́ lọ́wọ́ rẹ̀.
Mummy, mo ń gbóòórùn ẹran, ẹran wù mí jẹ.
Bẹ́ẹ̀ ni ti ń rí. Ẹni wò ó, mo mọ̀ pé ẹran tó wà níbẹ̀ yẹn lòun ń fojú wò. O ò lè jẹ ẹran kankan bíbá yìí, tá a bá ti délé. Ṣó ti gbọ́? Okay, oya, Ramadu.
Rárá o.
Ẹni lè mú lọ, ó sì kéré. Àwọn nǹkan tó wà bẹ̀lẹ̀ máa dẹ́rù bà. Bí bàbá bá fẹ́ nílò rẹ̀, wọ́n ní kí wàá mú.
Okay, sit down. Mo bọ́ ṣe ti gbọ́.
Péjú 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 péjú.
Bàbá.
Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà lálàáfíà.
Ṣé ò sí ọ̀nà?
Ah, kò sí ìyọnu.
Ọkọ rẹ̀ náà ńkọ́?
Wọn náà wà.
Sẹ́yìn jata dáadáa. Àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀yin àti pé Péjú, kí ló dé? Sọ̀ ń bá wa jà ni. Ọ̀ ń lọ, ọ̀ ń bọ̀, àbágbúrò rẹ mọ́. Kí ló dé? Bá a bá ń sọdún fá, gbogbo àwọn àbúrò rẹ bá ń béèrè rẹ lọ́wọ́ mi pé ọ̀yá ọlágbájá dá o, Péjú dá o. Mo ní ọ̀ wà lónìí, ọ̀ wà lọ́la, ọ̀ wá sọ mí dòun lọ́dọ̀ wọn. Ó dáa.
Bàbá, ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Ẹ́ kì í ṣẹjọ́ tèmi náà. Ẹ̀yin náà ṣàmúrò ọkọ tí mo fẹ́. Ẹ́ ìdílé mùsùlùmí ló ti wá. Wọn ò dẹ̀ fààyè gba irú nǹkan báyìí níbi bẹ̀. In fact, kò gbọdọ̀ mọ̀ pé mo wà níbí báyìí.
Orí rẹ̀ ò dáa láì. Ìdílé mùsùlùmí bíbò. Ṣé kò mọ̀ pọ́ mo ní fani ọ́tẹ́lẹ̀ kó tó fẹ́ o ni? Irọ́ o, wọ́n gbé yín wá o. Òun ò ní faramọ́ yín. Ọ̀rọ̀ kọ́rọ̀ ló ń sọ yìí. Inú mi ò dùn sí o. Ọmọ pé lílọ́tọ̀ Ọlọ́run gan inú wọn ò dùn. A kàn gba kámú ni. Máa wálé o, bàbá tí ń sọdún fá kọ́ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Ọmọ rẹ̀ ńkọ́?
Ah, àmàjọ wà ní. Ó wà ní sitting room. In fact, àjọ fẹ́ wọ bíbá ẹ̀ ní ọmọ yín tẹ rán wá tó wá pè mí ló sọ wípé kò gbọdọ̀ wọnú bíbá pé orí bíbá ẹ̀ máa máa dẹ́rù bà òun ní ìṣe mú wọlé.
Sálejò ló pè ọ́ ni. Ẹ̀kọ́ mọ̀ pọ́ ọmọ onílé ni àbí? Ọ̀ya lọ rèé mú wa. Lọ rèé mú wa.
Ẹ ṣé gan ni sir.
Péjú péjú.
Kí ni mo ti lẹ́nu?
Ọmọ rẹ kò lè fún ẹ ní ìsinmi.
Kí ló máa ń ṣe aláìgbọràn lójú kòkòrò ẹ̀ tó tún rẹ́rìn ẹ̀ ò ní kú.
Tọ́mọ rẹ kò lè fún ẹ ní ìsinmi. Orújú irun wájú ti so mọ́ ti pàkọ́. Ọ̀yẹ̀là ó ọ̀yẹ̀là. Ọ̀yẹ̀là ó ọ̀yẹ̀là ọ̀yẹ̀là. Wà fọ́mọ lójú àríran. Làá mi ní bàtàǹkè lótú ìfẹ́. Ooru ní lójú. Ó dorí àgbàkodò. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Irú ikú kankan ò sì lè pàgbà ká má bàa kó lórí ẹ̀ níbẹ̀.
Ibà ooo, ibà!
Ìbà ṣẹ.
Ibà ooo, ibà!
Ìbà ṣẹ.
Ibà ooo, ibà!
Ìbà ṣẹ.
Ibà tí wáyé ọjọ́, ibà tí wọ̀ oòrùn, ibà àgbààgbà 16 tí ń bẹ lódùfẹ̀. Èmi agbẹ́lẹ́dáfá ni o, mo júbà yín lónìí, ẹ jẹ́ bá mi ọ̀sẹ̀. Ó sọ̀lù yìí, ìbà yín, àjẹ́ ìlú ìtọ́kọ́kọ́ tẹ̀lú ìdó, agbẹ́lẹ́dáfá júbà yín lónìí, ẹ jẹ́ kí bà mí ọ̀sẹ̀. Tó ẹ̀yin tó láyé, ẹ̀yin àgbàlagbà tí ń bẹ lọ́dún Ifẹ̀, ètùtù lágbẹ́ wáyé o, ẹ jẹ́ kí ìlú wo rójú, ẹ jẹ́ kí ìlú wo túbà, ẹ jẹ́ kó tùsẹ̀. Àlejò ọ̀nà tí ń bẹ nínú kì í, mo pàṣẹ fún ọ ní kíákíá ní wàrà ṣẹṣà, mo fẹ́ kó jáde, mo fẹ́ kó fìlú wálẹ̀, kó jẹ́ kí ìlú wo rójú, kó jẹ́ kó nífọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Ọ̀yá ẹ̀yin awo.
Gbogbo tá a wí lónìí dàṣẹ, àwísẹ́ni tifá, àfọ̀ṣẹ tọ̀rúnmìlà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́, gbogbo tá a bá wí lónìí olúgbòhùn ó gbé lóde ọ̀run.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ọ̀yá, ẹ fìdí ẹ̀ kalẹ̀, ẹ fìdí ẹ̀ kalẹ̀. Tó ètùtù òun la gbé kalẹ̀ yìí o. Mo yín ọ̀la, mo fẹ́ kí tutù ni ó ti dín, mo fẹ́ kó ti dà. Nítorí pé kí ni nígbà tí ọba yìí ti wò ní ọ̀la. Ìwọ kì í, mo fẹ́ ká tọ̀ ọ́ kalẹ̀, ká gé ọtí méjì. Bẹ́ẹ̀ ni àṣẹ́gun.
Ọ̀yá ọ̀kan bá làlákì sọ. Ògún ṣàlàsóló ẹ̀jẹ̀ balẹ̀ ibi á lọ. Ògún ṣàlàsóló ẹ̀jẹ̀ balẹ̀ ibi á lọ. Ògún ṣàlàsóló ẹ̀jẹ̀ balẹ̀ ibi á lọ. A ò ríbi nílẹ̀ yìí. Wọ́n ní ká wí fúnni ká gbọ́ àwa lára, ká sọ̀rọ̀ fúnni ká gbà àwa di o. Àwí ìgbó àfọ̀gbà tí ọmọdé ti ká àbámọ̀ bọ̀ ń rè. Kí wàá ní hàhà tó ń ṣe tó ń yàgbàdo ẹnu? Ọ mọ̀ pé wọ́n lọ fọwọ́ ara rẹ̀ bàtọ́mọ rẹ̀ jẹ́ báyìí.
Èmi?
Ẹ tí wọ́n tó fojú ara rẹ̀ rí. Tó fojú ara rẹ̀ rí. Ọba ṣe pa bí amọ̀ gidi ní ọ̀nì. Irú ọjọ́ tó mọ̀ ń mẹ́ran jẹ tó ká mọ́ lẹ́nu ṣe bọ́ yẹ kó sọ fún mi ni. Ẹ bọ́ bá ṣe kọ́ sọ fún mi níjọ́ náà ni ó ṣe é ṣe kárí nǹkan kan tàbí nǹkan méjì tá a sì fún un tá a fi lé nǹkan òun kò lára rẹ̀.
Ìmọ̀ pébi tó máa yí sí rèé. Mo ní owó pé ìtìjú tó yẹ ká ti gbọ́ pé ọmọ mi ó jẹran jẹ ó fẹ́wọ̀n ni. Ìjù bá mi dá sọ́rọ̀ ẹ̀ ṣàánú mi.
Ó mọ̀ pé kó o fìtìjú kárùn-ún jọ́ náà gan kò bá sì sàn fún ọ. Kò bá sàn fún ọdún tó wà lẹ́yìn lọ báyìí nísìn. Wò ó, má jẹ́ n parọ́ fún ọ. Sórí ètùtù tá a gbé kalẹ̀ tọmọ rẹ lọ rè mú ìkiri ẹran kan bẹ̀ tó jẹ. Ètùtù ńlá ni. Ètùtù àgbà tó jẹ́ pé mo mọ wàhálà tí mo ṣe kí n tó parí ètùtù ọ̀hún. Ẹbọra tá a pèsè ètùtù yìí fún àgbà ẹbọra ni. Ẹbọra tó jẹ́ pé kò gbọdọ̀ bá ẹbọra ẹgbẹ́ ẹ̀ ní jẹjẹ nú àwọn kan náà. Kí èèyàn lásán lásán kó wá lọ kọ́ bọ̀ kó lọ lè jẹ. Ibi tó le dé, bí eṣin bá bàlẹ́ ẹbọ yìí tó wá lọ bàlẹ́ oúnjẹ téèyàn fẹ́ jẹ, bí èèyàn bá ilé jẹ jẹun ọ̀daràn. Olúwa rẹ̀ ti dòòṣà. Ọmọ rẹ̀ ti dòòṣà. Jẹ́ bí ó ní ìbéèrè kan, ọmọ rẹ̀ ti pààyàn.
Irú Ọlọ́run ò ní jẹ́ kó payán, kó payán, ṣùgbọ́n èyí tó ń ṣe ó lágbára. Ó lágbára owó bàbá, èyí tó ń ṣe lágbára kódà ó ti tì í mọ́lé báyìí.
Ọmọ rẹ̀ ò tí ì wá dáràn. Kì í dáràn. Ó sì máa pààyàn sí yẹn lọ́rùn. Kódà nígbà bá pa bàbá tán, tó pàyà tán, yóò tún wá bọ́ sáàrin ìgboro, yóò bẹ̀rẹ̀ sí ní pààyàn káàkiri ìlú.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, kó wá síbi tí máa lọ. Ẹ máa ṣàánú mi, ẹ máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà, ẹ̀yin bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, Elédùmarè ọkọ̀ wa mọ̀ sí. Ọ̀dà, okùn ẹbí ò ní tọwọ́ mi bàjẹ́.
Àmín.
N tá a sì nílé ọmọ òkú ni ọmọ òye ni àkọ́kọ́ kì í ẹ̀ pé ọmọ náà ọ wà padà lọ ní báyìí ọ lọ rè gbé wa. Lóòótọ́ n tá a ṣe nísìnyí kò tí ì yọ sí mi o, àmọ́ kó tó di pé o gbé dé ẹ̀yin bá bàṣẹ ṣe mo mọ̀ pé ọkọ mi mọ̀ sí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ó tẹ̀ ṣe fún mi yóò dáa. Ẹ bá mi fọkàn máa bá wàhálà mi, ẹ fọkàn bá lọ. Ọkọ yóò sí bí pẹ̀lú mi. A ní ọmọ wà láti mọ́lé. Ọmọ tó dẹ̀ ti ń torí ẹ̀ tì mọ́lé, ó yìí wà ní kó máa. Ọmọ ò bá jí, báwo làwọn òbí ẹ̀ ṣe fẹ́ ní kó fọmọ tèmi sílẹ̀? Ẹ̀yin ní kí bá mi wá nǹkan ṣe sí o.
Péjú o, Péjú o, Péjú.
Sá. Sá.
Ẹ̀mí ló mọ̀ pé ọ̀kan lọ́ fọwọ́ mú un.
Mẹ́ta ní sá.
Inú kọ́mọ rẹ̀ ó wà látìmọ́lé kó kú síbẹ̀, àbí kó lo gbogbo ọgbọ́n àyíníkí àyíní padà kó o fi wọ́ ọmọ rẹ̀ débi ká ṣètùtù fún kára rẹ̀ ọ̀yá kálùjẹ̀ tí ń bẹ lára rẹ̀ kó jáde kúrò lára rẹ̀. Ọ̀kan lọ́ fọwọ́ mú un.
Àlàó, ọ̀rẹ́ mi, mo bá ẹ dúpẹ́ gan. Mo bá ẹ dúpẹ́ gan, mo bá ẹ dúpẹ́ gan. Because ká ní ọmọ yẹn ò jí, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. But good for us, ọmọ yẹn ti jí, that is one. Number two, màmá ọmọ yẹn ló jẹ́ kí n mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ̀yà kan náà kọ́ ní Ìgbò, táwa kan máa ń pè gbogbo wọn ní Ìgbò, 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 Ìgbò. Òun ló jẹ́ kí n mọ̀ pé wọ́n yàtọ̀ díẹ̀díẹ̀. Ó ní òun ò ṣe ẹjọ́ kankan since tọmọ òun ti jí, So we can release Yomade and ìyẹn make iṣẹ́ wa so simple. Make iṣẹ́ wa so simple. So I will congratulate you on that. And I congratulate myself too.
Thank you.
As a father. I congratulate Yomade too. But ọ̀rẹ́, nǹkan kan ti bọ́ sínú omi, omi yẹn ti kán. A ti bọ́ síbi tá a ti ní láti sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa.
Okay.
Ìgbà tí mo invite CSO yẹn, all the footages of the cameras tán ní ní hòtẹ́ẹ̀lì wọn ni mo rí. And kì í ṣe ibì kan ní Yọ̀mádé wà. Ìgbà tí wọ́n jà tán, tọ́mọ yẹn ti ṣubú lulẹ̀, tí the other person yẹn ti jáde, Yọ̀mádé ṣì wà níbi pool tiẹ̀.
Wow.
Dad, I told you, èmi kọ́, èmi kọ́ ni.
I am surprised. I am surprised.
There is somebody, it is either kó jẹ́ pé two characters ni tí ó papọ̀. Kì í ṣe pé bóyá ó change ló wọṣọ tán bì kan, ó wá lọ wọṣọ míì, ó wá lọ síbòmíràn. Two people are involved in this. Láàrin mi àti ẹ̀, a lè máa ń sọ yẹn níjọba, a lè máa ń sọ yẹn níbi iṣẹ́ ọlọ́pàá. But as my friend, láàrin mi àti ẹ̀, méjì ni Yọ̀mádé. Tàbí kí n sọ pé there is Yọ̀mádé and another person that looks like Yọ̀mádé. And identical level wọn yẹn pọ̀ o. Kì í ṣe pé bóyá ìwọ́n kọlà fún kan, wọn kọlà fún kan, no. They are just the same thing. I will suggest as a friend, kẹsẹ̀ bọ́ọ̀lù kínní yẹn. Try láti find out ta ni the other person. That is one. Two, go spiritual.
Ah, mo understand. Ṣé gan mo dúpẹ́ ọ̀rẹ́ mi o, tí mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó yé mi dáadáa. Àmọ́ next step to take.
Yọ̀mádé, ìwọ náà kì í ṣọmọdé mọ́ o. Stay somewhere. Bí koríko bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, èèyàn kì í jorí màdò. Téèyàn bá jorí màdò, kó má dáwùjọ kó gbò. Tó bá dẹ̀ ní reason láti dáwùjọ kó gbò, mọ̀ wọn ara ẹ̀ o. Mọ̀ wọn ara ẹ̀ o.
Gbogbo òwe tí wọ́n pa ẹ́ ṣó yẹ. Mọ wọn ara ẹni lékè ọgbọ́n.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n release ẹ.
Bàbá, mo really appreciate ẹ ṣé.
Ọmọ rere, ọmọ alálùbáríkà, ọmọ tí wọ́n fi ń yangàn lá.
Kúdà kiri dá ìgbàkúgbà lẹ́tùgbà. Ọjọ́ tí kú bá wọ̀lú, ọjọ́ náà ní jìnnìjìnnì rẹ̀ bolẹ̀. Pátápátá lè kú daṣọ borí, àmọ̀tán lórí sámòdì ìgbín. Láìṣẹ̀, láìrò, láì fọmọ orogún fọkọ. Bá a bá lẹ́ni tá a bá bá ní, ìwọ̀nba là á sọ̀tá yìí ni. Ọ̀yá, òòṣà Olúgbògí, ayé tó wáyé sáyé rẹ̀, mo fẹ́ kó jáde. Àwọn tẹjúmọ́ mi tẹjúmọ́. Mo fẹ́ kẹ́mi àti ẹ jọ fojú gan ní ara wọn. Bẹ́ẹ̀ ni. Ọ̀yá o, okun agbè ní gbàgbé dìde. Ọ̀kàkà ò ní dùbúlẹ̀ oko. Ẹnìkan ò ní bá parò ibi títí ń pò wìwì. Ọ̀yá, gbéra sókè. Ọ̀kàrí, ọ̀kàrí. Dákun, mo fẹ́ kó jèbùrẹ́ àwọn olùgbèbẹ̀. Àwọn onígbàwọ̀ ń gbọ̀wọ́, báwọ̀ ọ̀bá báwọ̀ ń gbọ̀wọ́, àwọ̀ atẹ́, àwọ̀ àsìfàyà. Ibi tó fi ṣe léyìí sáyè rẹ̀, mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún mi, kó máa lọ.
Ẹ̀yin ọmọ adarí wọn, kí ló dé tẹ ní kàbá iná? Ṣé ẹ̀yin nìkan l'Elédùmarè ṣe ilé ayé fún ni? Ẹ̀yin nìkan kọ́ o, àjọ ní ilé ayé ni. Agbede méjì ọ̀run àwọn ayé ni mo wà tẹ́lẹ̀. Wọ́n ní mi lára, wọ́n fòró ẹ̀mí mi ni mo fi kúrò níbẹ̀. Mo tún wá sá wọnú omi lọ. Àwọn Iyemọja tún ní kí ló dé? Wọ́n fì mí lákàlàkà, wọ́n mì mí lógbòlògbò. Mo wá sá wọnú ayé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbénú ayé. Mo bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀mí. Níbi tí mo wà tí wọ́n ti ń dùn mí nínú, tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ni mò ń ṣe fún wọn. Ṣé báwọn ọmọ ìlú yín náà ló gbàbọ̀dè? Àwọn ọmọ ìlú yín ló fún mi léèwọ̀ jẹ tí mo fi bínú, tí mo bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú, tí mo pa gíga, tí mo pa ọmọdé àtàgbàlagbà. Ẹ wá ṣe ìpèsè láti lé mi kúrò nílùú. Ìpèsè tẹ́ ṣe lọ́jọ́ kìíní àná, ìjọ pé Yọ̀mádé tó wà nílẹ̀ náà, òun ló mú nínú ìpèsè mi jẹ, tó sì mọ̀ dájú wípé wọn kì í bẹ́ẹ̀ mi ò ṣe Olúgbògí, wọn bá mi pín nǹkan jẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdí rèé tí mo fi wá kan tí mo fi àgọ́ ara ẹ̀ ṣe ibùgbé.
Oúnjẹ ń bẹ̀, mò ń mú bẹ̀, mò ń sùn, mò ń jí láìsí ìnira kankan. Ẹ wá ní kí n kúrò ńbẹ̀. Èmi ò lè kúrò níbí o, nítorí pé mo ti di òkè Olúmọ. Kò lè sí kankan nu yín tó lè ṣí mi ìdí láéláé.
Ah! Dákun, má ṣe bẹ́ẹ̀. N ò ní fẹ́ kó o ṣe bó o ṣe tó. Dákun, bá mi rẹ̀ ńlẹ̀ díẹ̀. Iṣu ẹni ní tọwọ́ ẹni dégbò. Ọmọ ọmọ ẹ̀gbọ́n mi ni. Má bínú, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó mẹ́ran jẹ ni. Ìyá rẹ̀ tó mọ̀ pé ó mẹ́ran jẹ látijọ́ yìí, ìyá rẹ̀ ò sọ fún mi. Dákun, mo fẹ́ kó o dìbò rẹ̀ awo olùgbẹ̀dẹ̀. Dákun, mo ti ṣèpèsè rẹ sókè odò. Tó máa wò ó, ìpèsè kankan o, mo tún ṣe ní lọ́pọ̀ lọ́nà méjì ni, torí wọn ò ní fẹ́ kó o máa lọ, kó o máa sanwó lọ. Mo fẹ́ kó o di ẹrù dìgbàdìgbà, kó o máa jí lọ lẹ́yìn lọ. Dákun.
Agbélédafá. Ọ̀dà náà, mo ti jèbùrẹ́.
Mo dúpẹ́.
Àmọ́ o, ó mọ iye ọjọ́ orí mi o, ó sì mọ iye ọdún tí mo ti lò nílé ayé. Tí mo bá fẹ́ lọ, màá mú ojú ẹ̀dá.
Èèwọ̀! Tó o bá gbójú jáde, ó ti tán, kò ní ríran mọ́. Dákun.
Etí ńkọ́?
Kò ní gbọ́ràn mọ́. Dákun, má sọ ọ́ dadi tì.
Ó dáná. Tí mo bá máa lọ, pẹ̀lú bí mo ṣe pẹ́ tó nílé ayé, mi ò ní lọ lásán o. Nǹkan tó bá tọ́ sí mi ni màá mú dání.
Káàbọ̀. Ó sọ kúkú o. Ẹ̀bọra ti gbóná lẹ́sìn. Irúnmọlẹ̀ tí pọ́ wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀. Akọ olóńgìní tí dẹ́rù bọ́dẹ́ nù. O ṣeun. Elédùmarè ọ̀pọ̀ wọlé. O ṣeun. Ilé yá. Ọ̀kàrí, mo dúpẹ́. Ọpẹ́ ní pẹ́ ní sáyàwó òde ayé. Ẹ̀yìn ní fúnni ní ìyàwó òde yìí. Ẹ̀yin bá a bá ṣe ní lórí tá a bá dúpẹ́, ó dàbí olóṣà kọ́ni lẹ́rù lọ ni. O ṣeun.
Salaam alaikum.
Alaikum salaam.
Bàbá, ẹ̀yin mo wá rí nípa ọ̀rọ̀ ọmọ mi Yọ̀mádé. Yọ̀mádé tẹ̀yìn rí tó ń fàtòkò kiri ládùúgbò, tó ń jà, tó ń dàdúgbò rú yìí. Bàbá, aṣọ rẹ̀ ò kì í ṣojú lásán.
Subhanallah.
Ojú lásán kọ́ o, àjọ̀nú kan ló wọnú ọmọ mi o. Àjọ̀nú ló wọnú ẹ̀ tó fi ń da gbogbo nǹkan tó ń ba nǹkan jẹ́ o. Àìbìkítà ìyá ẹ̀ òun dẹ̀ ló fà o. Òun ló fà o.
Lọ́nà wo? Lọ́nà wo?
Tàbá bọ́ wọn wí, a ní ká má bá wí o, ká fi ilé ọmọdé ló ń ṣe o. Tó ló jẹ́ bá ń jẹun báyìí, tó ló jẹ́ bá ń jẹun báyìí, ó máa dúró síwájú ẹ̀ báyìí, àfi tí wọ́n bá fún kó tó lọ. Tí bá dẹ̀ ti sọ pé kó mẹ́, bàbá ní rárá, ìyá àlọ́ kékeré ni o. Ẹ fi ilẹ̀ o, tó ló jẹ́ bá ń jẹ oúnjẹ báyìí, ó máa dúró tì lọ́rùn báyìí. Àfi tó bá fún kò ní lọ. Tí má dẹ̀ bá wípé ọmọdé ni, ọmọdé ni, ọmọdé kékeré ṣe máa ń ṣe nìyẹn. Àìbìkítà ẹ̀ ló kó wà lábàá mi báyìí o. Ìyẹn tẹ̀ tí wọ́n á ṣe ló bá tún kọ̀ wọ́n mọ́lẹ̀, ó bá tún gbé lọ sí ìlú wọn. Èmi gẹ́gẹ́ bí onígbàgbọ́ Mùsùlùmí ni mí, Islam wà lára mi, èmi ò lè bẹ tójú bọlé. Ó wá gbọ́ wọn lọ́tọ̀, wọn ni wọ́n ti yọ àjọ̀nú kò àgbọ̀. Àtìgbà tó ti gbọ́ wọn náà dé, bàbá tí n bá pè Yọ̀mádé kò dá mímọ̀. Débi kó fẹ́ dá ìyá ẹ̀gbọ́n ọmọ díẹ̀ díẹ̀ gidigidi, ó lè wà lẹ̀ báyìí táwọn gbégbégbé jókòó. Ẹ gbà mí, kí ni a fẹ́ ṣe báyìí? Ẹ ṣàánú.
Àfà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àdúrà ni o. A ní àdúrà gidi tí màá pe àwọn èèyàn mi níjàmá tá a ṣe àdúrà lórí ọ̀rọ̀ yìí. Wọn náà sá mọ̀ pé oríṣi tó tiẹ̀ lé tó lé tó lé ṣé bá ládùúrà ló wọ̀ gan. Ọ̀rọ̀ wo ló tún yóò léwájú rẹ? Lẹ́yìn àdúrà kò sí nǹkan mọ́ o. Ń dágbára Ọlọ́run ò sì ká, Ọlọ́run ò ní dá nǹkan ọ̀hún. Àjànú wọnú èèyàn ní oúnjẹ èèyàn ní ń bá èèyàn rìn ní kí lágbára Ọlọ́run ò ká. Láhùlá wà lágbàtà ilé àdàbí ilẹ̀ àṣìṣe. Kò sí ọgbọ́n, kò sí agbára kan lẹ́yìn Ọlọ́run wa. Àdúrà ló yẹ ká ṣe.
Ọwọ́ rẹ ló wá kù sí. Ìgbàkigbà tí wọ́n bá wá ráàyè tọpọ yóò ṣeé ṣe ó gbọ́n ọmọ náà débi.
Ṣé àwọn mọ́ṣáláṣí?
Ó gbé wá síbí ni.
Sínú mọ́ṣáláṣí?
Bẹ́ẹ̀ ni. Máa pe àwọn èèyàn mi, á ṣàdúrà ni.
Kódà.
Á ṣe àdúrà gidi ni.
Inú mi náà wọ́n sọ yìí.
Ó wà ń bẹ mọ̀nàkà. Kì í ṣe lẹ́yìn rẹ̀ láti ṣe. Ṣé bí wọ́n ló bí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà gbọ́dọ̀ wà lórí ìjókòó. Àdúrà tá a bá wá sí wa wojú gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n kíní kan tó dá ẹ̀mí lójú ju wípé kò sí bí agbára wọn ti lè kó pọ̀ tó. Àdúrà ò borí rẹ̀ o. Mi ì tí ì rí wá agbára ọ̀hún láyé. Ìwọ náà sáàmì ẹni tí wọn náà ní. Ìwọ gangan gangan oríṣi ló ti kojú tiẹ̀. Ṣé bó ní bó ṣe é ṣẹ́gun? Kò sí kankan mi lẹ́yìn àdúrà gbé wa. Ọwọ́ rẹ ló wá kù sí. Ìgbà tó bá wá ráyè ló kù.
Kò sí wàhálà. Àti bára yìí. Ó dà, mo kàn yín lára tán.
Tó bá ti ṣe é ṣe, ọ̀la ní jùmátì ká tó kírun kó tètè dé.
Láàárọ̀ ọ̀la.
Aláàárọ̀ la àwọn èèyàn mi tó bá wà níbí. Màá pe àwọn àfa sàràkí sàràkí. Àjọ sáré ṣàdúrà. Lẹ́yìn àdúrà lílé.
Fífún mi o Èdùmàrè, fífún mi, fífún mi o ọmọ alálùbáríkà. Fífún mi Èdùmàrè, fìtà mi lọ́rẹ. Fífún mi o ọmọ alálùbáríkà. Ọmọ o, ọmọ àrídùnnú. Ọmọ o, ọmọ alálùbáríkà. Ọmọ o, ọmọ tí ń gbórúkọ ẹbí ga. Àní fífún mi o, fífún mi, fífún mi o, ọmọ alálùbáríkà. Kábíyèsí fífún mi, jọ̀wọ́ fún mi lọ́mọ rere. Mo ní kó fún mi lọ́mọ tí ó múnú mi dùn kálẹ̀. Ọmọ oníwà tútù bí àdàbà o. Òun ni kò fi fún mi bá mi. Ọmọ tí wọ́n fi yangàn o níbi gbogbo tí mo bá rìn. Ọmọ tí wọ́n fi yangàn. Ọmọ tí wọ́n fi tọrọ. Ọmọ jàgídíjàgan má jẹ́ kó yálé mi. Káyé rí mi kọ́rọ́ mọ́ mi. Kí wọ́n ṣe dàrún sákì mi. Owó tí mo ná lórí rẹ̀ kò fúnná. Kí n má ṣe ṣòwò àṣedànù. Ọmọ rere, ọmọ rere ni mo tọrọ láyé mi. Ọmọ gidi, ọmọ alálùbáríkà. Ọmọ alálùbáríkà. Ó ni mo tọrọ láyé mi. Ọmọ, ọmọ, ọmọ rere ni mo fẹ́, Èdùmàrè fún mi lọ́mọ gidi. Ọmọ alálùbáríkà. Yeyeye ni mo tọrọ láyé mi. Kábíyèsí mo bẹ̀bẹ̀ o. Jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́ ọmọ mi o. Olú ọmọ ó ní kó ṣọmọ mi. Jọ̀wọ́ má fún mi lọ́mọ tí ó dojú tì mí. Ọmọ rere, ọmọ alálùbáríkà. Ọmọ tí wọ́n fi ń yangàn láwùjọ. Ọmọ tí gbórúkọ ẹbí ga ni. Òun ni mo fẹ́.